Radio ń ṣe bẹbẹ kárí ayé.
Tó DJ Babji.
Bàbá.
Wọ́n ní bí ọ̀rọ̀ bá ti jáde, ìgbésẹ̀ tó kàn náà ni pé ká taari ẹ̀, ká fi tó àwọn ará lé létí.
Bẹ́ẹ̀ ni o.
Tí ìṣẹ̀lẹ̀ kan bá dẹ̀ ti ṣẹlẹ̀, ká jẹ́ kí àwọn èèyàn ó mọ̀ gẹ́gẹ́ bí àdéhùn tá a ṣe fún wọn. Ẹ má gbàgbé o, gbogbo ẹ̀yin ìyá wa àti ẹ̀yin bàbá wa, ọ̀rọ̀ àjọsọ wa lẹ́yìn ètò tèlé yìí, torí mi fẹ́ kọjá pọ̀rọ̀ yìí la máa fi kọrin sí wọn létí lójoojúmọ́. Wọ́n ní ọ̀pọ̀ ọ̀rọ̀ ò ká gbọ́.
Bẹ́ẹ̀ ni, afẹ́fẹ́ báyìí.
Afẹ́fẹ́ ló ń gbé lọ. So bí ìwọ̀n bá tá a ti sọ yẹn náà, tí Ọlọ́run bá láwọn olólùfẹ́ wa máa dúró tì wá tí ò ní bọ́ mọ́ wa lọ́wọ́ àti fílẹ̀ láàrin àwọn àtọ́lọ́ lẹ́yìn ilé ká dá dúró. So títí tá a fi tí ìránṣẹ́ náà tọ́lọ́run bá máa lò, tá a fi gbúrò gbọ́ látọ̀dọ̀ onítàn. So àdúrà wa kàn ní pé kọ́ ló má jẹ́ kí ó bọ́ kó tó di pé onítàn máa ṣẹ̀ṣẹ̀ wá yọjú.
Ọlọ́run ò ní jó bọ́.
Àmín. So káwọn ìyá wa àtọ bàbá wa tó lẹ́yìn ilé èmi nífẹ̀ẹ́ ká tó máa tún sọ lọ́la mọ́, kó mọ́ ká má máa fi disturb àwọn náà.
Ọkàn mi balẹ̀.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa wípé ẹ káàbọ̀ sórí ètò. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ fún yín níbẹ̀rẹ̀ ètò lẹ́ẹ̀kan pé mi ń fẹ́ kí ìpolówó jẹ́ pé àárín méjì ni a ti máa wá já wá, tàbí mi ò fẹ́ nǹkan tó jẹ́ pé ìpolówó a máa bẹ̀rẹ̀ sí ní dí wa lọ́wọ́ láàrin méjì nígbà tá a bá wọnú agbami ètò tán. Ìdí nìyẹn tí ó fi jẹ́ wípé ní kíákíá lọ́wọ́ ìbẹ̀rẹ̀ báyìí.
Èmi ní kìlọ̀ tí mo fẹ́ ṣe kó tó di ń gba lọ fi polówó.
Ok, ṣé?
Àfáwọn aláwẹ̀.
Fáwọn aláwẹ̀, ó yá, ó yẹ kìlọ̀ fún un.
Ẹ má bínú, ẹ̀yin aláwẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá wà lórí Facebook, tẹ́ bá ti pàdé wa, ẹ má bá wa share program yìí. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ pé ó yẹ kí a jọ sọ̀rọ̀ ń pa ẹ̀. Ọ̀gá ọlọ́pàá ló ṣẹlẹ̀ sí, láàrin ọ̀gá ọlọ́pàá pẹ̀lú ajínigbé àtàwọn ará àdúgbò tí wọ́n report ọ̀gá ọlọ́pàá, àti ìgbésẹ̀ tí commissioner of police ní ìpínlẹ̀ Ọ̀yọ́ gbé. Ẹ wo, ẹ share program yìí o, ẹ má jẹ́ òjẹ́ bí ẹ bá ti ń ṣòfófó nìkan lẹ́ẹ̀mọ̀ share ètò gangan lélẹ̀. Ọ̀rọ̀ dẹ́pọ̀ nú ẹ̀ gidi gan. Mo gbádùn yín, DJ Babjé. Ẹlẹ́ni ìkìlọ̀ tí ẹ fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ ni, ẹ jọ nítorí tọlọ́hun, a fara ni yín, ẹ má fara ni wálé ni ìtẹ́ ẹ ṣe lánàá, ẹ má jẹ́ àpòrọ̀ tọ̀ra yín.
Ó dùn wá, Wàláhì, ó dùn wá.
ó dùn wá. Ẹni tí ò bá ti gbé ètò, Ẹ ṣe rí kíní yóò simple gan.
ẹ wá bí jókòó sí.
Ṣé mọ̀ pé mi ò bá yín sọ irú eléyìí rí? Ẹ mọ̀ pé mi ò bá yín sọ, àmọ́ tó ṣẹlẹ̀ lánàá, èmi mo mọ̀. Mo mọ iye wákàtí tí mo fi jókòó sí the system.
Àbí ẹ ṣe ẹ pé program yìí ò padà jáde sórí afẹ́fẹ́?
Kò padà jáde mọ́.
Toró hang ni.
Torí ẹ jọ nítorí ẹni tí a bá fún, tí a bá ní lára, kó jọ nítorí Ọlọ́run, kó má ní wá lára. Mo fi òru lálẹ́ àtù alájì, mo fi bẹ̀yìn. Òru lálẹ́ àtù kọ́dún, mo fi bẹ̀yìn. Ẹ jọ nítorí tọlọ́run, ẹni tí a bá ní lára, kó má ní wá. Tí ó bá ti gbé tó, má wulẹ̀ pè.
Rọra wá bí jókòó sí.
Má sọ wípé n tí mo gbọ́, n tí mo jọ́ ti O ò lè máa gbọ́ nǹkan.
Láì gbọ́ nǹkan kan.
Ẹni tó gbọ́ nǹkan ò nídìí láti jọ́.
Kò nídìí kó máa jọ́ sílẹ̀. Òfófó ẹ bá fẹ́ parọ́ ni ó ṣe máa jọ́ tiẹ̀.
Ló ṣe máa jọ́
Tábà ti bí ẹ léèrè, sọ pé nǹkan báyìí ni wọ́n sọ, Sọ pé nǹkan báyìí ni wọ́n sọ.
sọ.
Ẹ bá ti fún wa ní dáhùn tó múnádóko.
Láti sin in lọ, mo mọ̀ pé àwẹ̀ ó ti tán. níbi tá a bá dé yìí, àwẹ̀ ti tán.
Bẹ́ẹ̀ ni, ó ń tán lọ nìyẹn, ó ń tán lọ.
N tó dẹ̀ wà ń bẹ̀ sìn, ó dàbí pé kánàyó kánàyó la máa fi.
Ẹ tá a ṣe tá a fi sákò Facebook fún wọn nìyẹn.
Bẹ́ẹ̀ ni, kánàyó kánàyó la máa fi ṣe lọ péréte tó kù yìí. A máa fi wèrè pọ̀ tí wèrè fúnra wa.
Ẹ máa bá wa share ẹ̀yin tẹ́ ti wà lórí Facebook sórí ọ̀rọ̀ tá a fẹ́ gbé yẹ̀wò. Ṣùgbọ́n kó tó di pé bóyá a lọ, kíní kan bẹ tí mo sọ fún yín lọ nípa iléeṣẹ́ OEA. Mo ṣàlàyé fún yín pé fún onírúurú nǹkan tó bá dàbí àìsàn tàbí àrùn nínú àgọ́ ara yín, ẹ̀yin lẹ mọ irúfẹ́ nǹkan tí ó ń disturb yín nínú body system, ẹ̀yin lẹ mọ irú àìsàn tẹ́ rí pé bóyá ó ń yọ yín lẹ́nu. Anything tó bá ti dàbí nǹkan tó ní í ṣe pẹ̀lú ìlera, tó jẹ mọ́ nǹkan tó jẹ́ pé inú ara yín òun ni nǹkan yẹn wà, ẹ má wulẹ̀ stress ara yín. Iléeṣẹ́ OEA Herbs, àwọn ní kẹ́kàn ra kàn sí, especially tẹ́ bá ti gbá ẹni tó jọ̀gá iléeṣẹ́, tẹ́ bá ti gbá wọn láago pé tó ibi báyìí báyìí ni mo ti ń pè o, irú nǹkan báyìí báyìí ló ń yọ mí lẹ́nu nínú ara o, ó tán. Ojú ẹsẹ̀ ni ọ̀gá iléeṣẹ́ máa sọ fún pòkè wọ́n máa DHL nǹkan báyìí fún yín. Ìgbà tẹ́ bá dẹ̀ ti lo product wọn, àtìgbà ilẹ̀ tí ní gbòòrò àìsàn yẹn mọ́. Ẹ jẹ́ ká na fóònù nọ́mbà tẹ́ fi lè bá ẹni tó ní iléeṣẹ́ gangan sọ̀rọ̀. Mo ti máa ń sọ pé iléeṣẹ́ wọn, ọ̀nà mẹ́ta ló pín sí. Wọ́n ní branch méjì, kan lókè òkun, ìkan ní Spain, ìkan ní UK, but head office wọn tí wọ́n ti ń produce, Ìjẹ̀bú Òde ni. So tẹlifóònù nọ́mbà tẹ́ fi lè bá ọ̀gá tó ní iléeṣẹ́ gangan sọ̀rọ̀, ẹ̀ tẹ́ bá bọ̀gà sọ̀rọ̀ one on one, Ètò ń ṣe yín gangan, wọn á kàn sọ fún yín pé nǹkan báyìí ni káwọn òṣìṣẹ́ wọn DHL fún yín. Bam, ó tán, ẹ̀ tó gbúrò ẹ̀ mọ́ nìyẹn. Nọ́mbà ọ̀gá àgbà tó nílé iṣẹ́ òun lélẹ́yìí: +34. Ẹ kọ nọ́mbà yìí dáadáa. Nọ́mbà tí wọ́n ń lò ní Spain nìyẹn. Nọ́mbà tó dẹ̀ ń lò ní Spain, òun náà ń lò káàkiri all over the world: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Tèmi yé mi o. Bí mo ṣe sọ fún yín pé ọ̀gá, ẹ pé ọ̀gá iléeṣẹ́ kẹ́ ṣàlàyé fún wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àǹfààní kan bẹ tẹ́ máa jẹ tẹ́ bá pe ọ̀gá iléeṣẹ́ tó. Ẹ máa bá wa ṣí àìlẹ́ẹ̀kan sí gbogbo yín tẹ́ wà ní Facebook. Ẹ já gbọ́ polówó wọn láàrin ìṣẹ́jú kan. Ẹ ti kọ nọ́mbà wọn sílẹ̀ àbí? Ẹ já gbọ́ polówó wọn náà, à ń padà bọ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Tó ìlera gbogbo èèyàn bó ṣe jẹ wọ́n lógún òun nìyẹn. So díje bàbá jẹ́ Ẹ jẹ́ kí a bọ́ sórí ètò lẹ́kùnrẹ́rẹ́.
Bàbá.
Ọ̀rọ̀ tí mo sọ fún yín pé a gbé wa, àkọ́kọ́ kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tó jẹ́ pé ti wọlé sórí ìlà. A kí gbogbo ẹ̀yin bàbá, a kí gbogbo ẹ̀yin ìyá wípé ẹ káàbọ̀ sí abala ẹlẹ́ẹ̀kejì nínú ètò wa. Mrs Sherifat Oyeleye Bọ́láńlé, a kí yín pé ẹ káàbọ̀ sórí ètò. Bákan náà la kí ọmọ jagun káàbọ̀ láti Libya. A dẹ̀ kí Mr Ọpẹ́yẹmí, a kí wọn káàbọ̀ láti Real Madrid ní Spain, pé wọ́n káàbọ̀ sórí ètò yìí. A kí Mrs Bọ́lá Jókòó Sanni, ìyá wa, a kí yín pé káàbọ̀, Mrs Bọ́lá Jókòó Sanni.
A kí yín o.
Àwọn náà ti máàkì register, a kí yín pé káàbọ̀. Bákan náà la kí Mrs Florence Oyèbánjọ, mọ̀mọ́ ní Kinaland láti Nàìjíríà, ìpè mọ̀mọ́ wọn káàbọ̀ sí orí ètò.
Àkí màmá.
Jagun gangan fúnra wọn, àwọn náà ti wọlé láti Láti Èkó, àwọn náà ti wọlé.
Ẹ káàbọ̀, Jagun.
Ọ̀rọ̀ tí a sọ fún yín pé a gbé wá, Samaja náà ti wọlé bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Samaja ti wọlé. Káwa lọ kíyà ẹgbẹ́ wa, akimetron wa. Ó dàbí àṣà tí ọmọ jagun láti Libya á ní aláàánú mẹ̀kúnnù.
Aláàánú mẹ̀kúnnù ni màmá.
Etí ọmọ jagun máa ń pè wọ́n láti Libya nìyẹn. Ìyá rere ni grandma fi fún wọn. Queen ni ẹlẹ́gbọ̀n àgbà fún wọn. God sent ni Mrs Adébùkọ́lá láti Canada fún wọn. Precious Lolly Mama lọ́túnbá fún wọn.
Lọ́túnbá fún wọn.
Ìyá àbèjì lẹ́yìn bèjì fún wọn.
Ni wọ́n ń jẹ́ ní àfún wọn, ni wọ́n ń jẹ́. Ìyá àbèjì ni wọ́n ń jẹ́.
Ó dáa. Ni wọ́n ń jẹ́. Ẹ má ní mi la ẹsẹ̀ fi dákun.
Mi ní yín lára.
Ẹ ti ń ní mi lára díẹ̀ díẹ̀.
Aláàjì. Aláàjì, mi ní yín lára.
Ètò ẹ ní kí n pè, mo ti ń pè.
Ẹ but ni wọ́n ń jẹ́ yín lẹ́ fún wọn yẹn ni ó ti ń di nǹkan míì.
Ẹ̀yin èèyàn, akíyà ẹgbẹ́ wa, akímétron wa, akílọ́lí mama pé wọ́n káàbọ̀.
Lolicious.
Akílọ́licious, ẹ̀yin lẹ fún wọn ní lolicious yẹn.
Lolicious.
Akílọ́lí mama pé wọ́n káàbọ̀. Ọlọ́run á jẹ́ ká máa rí yín pé lágbára Ọlọ́run.
Àmín o.
Ẹ̀yin èèyàn, ẹ bá wa súnmọ́ di rédíò yín kẹ́ ẹ jẹ́ kí a jọ fi etí gbé Ìyàwó ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
ìyàwó ọ̀rọ̀.
Ìròyìn kan jáde ní ọwọ́ ọ̀sán mọ́rọ̀lẹ́ yìí. Ẹ jẹ́ kí n wo how many hours ago ló jáde. Ọ̀rọ̀ tí mo dẹ̀ ń sọ yìí, ọ̀rọ̀ tó jẹ́ pé ó kan gbogbo èèyàn pátápátá ni. Ìròyìn náà wá ń sọ pé wá wí tẹnu rẹ, òun nìkan tí ìròyìn yẹn ń sọ. Ok, kò tí ì ju bí wákàtí kan sẹ́yìn náà lọ. DJ Babjé, mo fẹ́ kẹ́ tẹ̀lé ọ̀rọ̀ yìí dáadáa.
Wọ́n tẹ̀lé, bàbá.
Ìròyìn náà ń sọ pé wá wí tẹnu rẹ, wá wí tẹnu rẹ o. Ọ̀gá ọlọ́pàá kan tó jẹ́ DPO ní àdúgbò kan nípínlẹ̀ Ọ̀yọ́, ibẹ̀ ló ti. Ẹjọ́, ẹ bá wa share program yìí dáadáa, ẹ̀yin èèyàn. Ọwọ́ kan tẹ́ máa fi share ẹ̀ báyìí, kò ń so, kò gba owó lọ́wọ́ yín. Ẹ kàn share ẹ̀ fáwọn èèyàn kẹ́ ẹ jẹ́ ká jọ fi ọ̀rọ̀ ọ̀gá ọlọ́pàá yẹn ká fi kẹ́kọ̀ọ́.
Kò gbowó, kò gbòbí.
Kò gbowó, kò gbòbí.
Wá wí tẹnu rẹ̀ ni ìròyìn yẹn sọ. Ìròyìn yẹn dẹ̀ ń tẹnu mọ́, ó dẹ̀ ń pariwo pé àfi kí ọ̀gá ọlọ́pàá yẹn wá wí tẹnu. Àṣírí wo ló wá tú tí wọ́n fi ní kọ́gá ọlọ́pàá wá wí tẹnu ẹ̀? Lára àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ máa bá wa dá sí nìyẹn. Ẹ DJ Babji, kìíní yẹn tún nìyẹn.
Bàbá. Irọ́ o.
Nǹkan kan tún bẹ lórí. Ok, ẹsẹ̀ yẹn ni ìyẹn yàtọ̀ báyìí. Wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá tó jẹ́ iléeṣẹ́ ọlọ́pàá pátápátá nípínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn látọ̀dọ̀ Commissioner of Police, wọ́n ní wọ́n ránṣẹ́ pé DPO àgọ́ ọlọ́pàá kan eléyìí tí àwọn aráàlú wọ́n ní afurasí ajínigbé táwọn mú lọ síbẹ̀, wọ́n ní ó ti sá kúrò ńbẹ̀. Ẹ dé ọ̀rọ̀ yẹn dáadáa. Wọ́n ní bí wọ́n bá fi èèyàn jẹ́ oyè àwòdì, ó yẹ kó lè gbé ẹdìyẹ. Wọ́n náà mú ajínigbé kan lọ sí àgọ́ ọlọ́pàá kan, gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́ láìpẹ́ yìí. Wọ́n ní ní àgọ́ ọlọ́pàá yẹn, àwọn aráàlú ló mú, wọ́n dẹ̀ mú lọ síbẹ̀, but later ni wọ́n sọ pé DPO ti tú onítọ̀hún sílẹ̀, ó ti tú ajínigbé yẹn sílẹ̀, ó sá lọ. Ẹ wá máa tẹ̀lé ọ̀rọ̀ yẹn. Wọ́n ní bí wọ́n bá fi èèyàn jẹ́ oyè àwòdì, ó yẹ kó onítọ̀hún lè gbé adìyẹ. Bí wọ́n tiẹ̀ máa pariwo lélẹ̀ lórí náà, at least ó sì yẹ kó sì lè perform díẹ̀ náà láti lè gbádìyẹ. Eléyìí ni kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́, Fẹ́mi Haruna. Fẹ́mi Haruna ni kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní ìyẹn ni ó ṣe tó ṣe pàṣẹ wípé kí wọ́n fi inspector ọlọ́pàá kan sí àhámọ́ lórí ẹ̀sùn títú afurasí ajínigbé tí àwọn aráàlú mú wá sí police station rẹ̀ sílẹ̀ láì gba àṣẹ kankan. Wọ́n ní yàtọ̀ sí ọ̀gá ọlọ́pàá tí wọ́n fi sí àhámọ́ náà, DPO ẹkùn náà àti ASP míì, àwọn náà gba ìwé ẹ̀sùn láti ṣàlàyé ara wọn lórí ohun tí ó ṣẹlẹ̀ náà pẹ̀lú. Ìjọba ìbílẹ̀ Àfijó nípínlẹ̀ Ọ̀yọ́, ibẹ̀ ni wọ́n sọ pé ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀. Làwọn èèyàn wá béèrè pé ọ̀rọ̀ yẹn gan, wọ́n ní kò yé àwọn. Wọ́n ní kí ló ṣẹlẹ̀ gangan? Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, wọ́n ní ìjínigbé ó ti di gbogbo ìgbà níjọba ìbílẹ̀ Àfijó, pàápàá jùlọ ní agbègbè Jóbèlè. Ó kéré tán méje irú rẹ̀ òun ló ti wáyé bẹ̀ láìpẹ́ yìí. Gẹ́gẹ́ bí ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Dọlápọ̀ Awótúndé tí wọ́ọ̀dù kẹjọ bó ṣe ṣe àlàyé nínú àtẹ̀jáde, ìjínigbé méje òun ló wáyé láìpẹ́ yìí ní Àfijó. Ó fi kún pé àwọn ajínigbé wọ́n ti dá ojú sọ agbègbè àwọn náà, wọ́n sì tó kọlu àwọn èèyàn ní alẹ́ ọjọ́ Sátidé tó kọjá mọ́júmọ́ ọjọ́ Sunday eléyìí tó lọ yìí. Lásìkò ìkọlù náà, gẹ́gẹ́ bó ṣe wí, ni wọ́n fẹ́ jí obìnrin kan gbé, bí ó sì tilẹ̀ jẹ́ pé ó dọ́gbọ́n ó sá mọ́ wọn lọ́wọ́, síbẹ̀síbẹ̀ wọ́n ṣá ní àdá lọ́wọ́, èyí tí ó jẹ́ pé wọ́n ṣá tó jinlẹ̀ gan ni. Kódà ẹnìkan tún wà tó jẹ́ pé wọ́n ṣe léṣe púpọ̀, bí Awótúndé bó ṣe ṣàlàyé ọ̀rọ̀. Ilé ìwòsàn àpapọ̀ tí wọ́n sáré gbé lọ, òun ló darí rẹ̀ sí òmíràn nílùú Ògbómọ̀ṣọ́, níbi tí wọ́n ti padà gé ọwọ́ ẹni tí à ń sọ yìí látàrí bó ṣe jẹ́ pé ó farapa gidi gan. Èyí ni ó mú àwọn olùgbé agbègbè náà tí wọ́n fi gbìyànjú láti gbèjà ara wọn ní ọjọ́ ajé ọ̀sẹ̀ yìí nípa ṣíṣe ọdẹ òru láì sùn mọ́júmọ́. Lásìkò tí àwọn aráàlú tí wọ́n ń sọ òde náà, òun ni wọ́n kẹ́fìn afura kan, ẹnìkan tó jẹ́ afurasí kan tí wọ́n kẹ́fìn rẹ̀, tí wọ́n sì bá ìbọn, àdá àtàwọn nǹkan ìjà olóró míì ní ọwọ́ rẹ̀ ní nǹkan bíi aago 1 ní òru ní DJ Babji ni wọ́n mẹ́ta ń sọ yìí. Wọ́n bàbọ̀, wọ́n bàdà, wọ́n boríṣiríṣi nǹkan. Gẹ́gẹ́ bí aráàlú tí ó ń tẹ̀lé òfin, àwọn aráàlú ò fẹ́ lù pa, wọ́n dẹ̀ rò pé àwọn gbọ́dọ̀ bọ̀wọ̀ fófin. Àwọn aráàlú wọ́n fa afurasí náà, wọ́n fà lé àwọn ọlọ́pàá police station Jóbèlè, wọ́n fà lé wọn lọ́wọ́ fún ìwádìí ní kíkún àti bí onítọ̀hún bí yóò ṣe jẹ́ ẹjọ́. Ọlọ́pàá tú afurasí náà sílẹ̀ láì sọ fún àwọn tí ó mú wá. Ìyẹn gangan ní nǹkan tó di gòbe. Ṣùgbọ́n ọ̀rọ̀ yí padà nígbà tí àwọn aráàlú tí wọ́n padà dé police station. Àwọn ọlọ́pàá náà wọ́n ní nígbà tó di láàárọ̀ ọjọ́ kejì tí àwọn tó mú lọ débẹ̀, wọ́n ní àwọn ọlọ́pàá wọ́n ti fi yé wọn wípé àwọn ti yọ̀ǹda afurasí ajínigbé tí wọ́n mú wá o. Àà, ṣé ń wá ìní wa ni àbẹ́ ń prank wa? Ẹ ṣe lè yọ̀ǹda onítọ̀hún láì ṣe pé bóyá ẹ gbàṣẹ lọ́wọ́ àwa tá a mú wá, ẹ̀ ń tá a bá ìbọn, àdá àtàwọn nǹkan oríṣiríṣi lọ́wọ́ ẹ̀.
Nígbà tí àwọn aráàlú tí wọ́n dé police station ní àgọ́ ọlọ́pàá ní àárọ̀ láti béèrè nípa afurasí náà, wọ́n rí i pé àwọn ọlọ́pàá tí ó fi sílẹ̀ láì sí àlàyé kankan. Wọ́n ní wọ́n ti tú sílẹ̀ o. Bẹ́ẹ̀ ni wọn kò sọ fún àwọn tó mú wá kí wọ́n tó fi onítọ̀hún sílẹ̀. Èyí ló di ariwo gidi gan tí àwọn aráàlú tí wọ́n pàtẹ ẹ̀hónú ní ọjọ́ Tuesday tó kọjá. Bẹ́ẹ̀ ni àtẹ̀jáde tí Awótúndé náà tí ó sọ bó ṣe wí nìyẹn. Tẹ́ ò bá gbàgbé, àwọn èèyàn afijó títí kan àwọn akẹ́kọ̀ọ́ ló gbégi dínà lásìkò ìfẹ̀hónúhàn náà tí wọ́n dí ojú ọ̀nà Ọ̀yọ́ àtijọ́, ìyẹn Old Ọ̀yọ́ sí Ìbàdàn. Wọ́n dípa àti ọ̀nà Ìbàdàn sí Ògbómọ̀ṣọ́. Wọ́n ní àwọn fẹ́ mọ ohun tó ṣẹlẹ̀ tí wọ́n fi tú afurasí náà sílẹ̀ àti ẹni tó pàṣẹ ìtúsílẹ̀ rẹ̀ gan. Ìṣẹ̀lẹ̀ yìí ló mú kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, Fẹ́mi Haruna, wípé kí DPO tó wà ní area yẹn kó wá wí tẹnu ẹ̀ pẹ̀lú ẹnìkan tó jẹ́ Assistant Superintendent of Police kó náà wá ṣàlàyé ara wọn. Bákan náà, òun ló pàṣẹ pé kí wọ́n fi inspector tí ọ̀rọ̀ náà kàn kàn fi sí àhámọ́ náà bí ìwádìí ṣe ń lọ lọ́wọ́. DJ Babjé.
Bàbá.
Ọ̀rọ̀ tí à ń sọ yìí, ó dàbí ìgbà tí ẹ bá ní wọ́n mólè ibi tó lè ti jalè tí wọ́n ti mú, inú wọn dùn pé Káwọn bọ̀wọ̀ fún òfin.
àwọn mólè. Òfin.
Àwọn ò ní fẹ́ lu Olè pa fúnra ra tàwọn.
olè pa.
Wọ́n ní ṣùgbọ́n ní ìyàlẹ́nu, àwọn ọlọ́pàá wọ́n tú ẹni tí wọ́n ń sọ yẹn, wọ́n ní wọ́n tú sílẹ̀. DJ Babjé.
Bàbá.
Ìta ní kí agbéyẹ̀wò lórí ètò òun nìyẹn o. Ṣé bí wọ́n ṣe ń pe ọ̀rọ̀ ọlọ́pàá òun lórí ṣá? Torí pé a rí nínú àwọn ọlọ́pàá míì tó jẹ́ pé askari tó mòje ni wọ́n, tó jẹ́ pé wọ́n máa ń ṣiṣẹ́ wọ́n ń ṣe. Ṣùgbọ́n táwọn èèyàn jẹ́ kó yé mi ni pé púpọ̀ nínú ọlọ́pàá, wọ́n ní wọ́n ní bẹ̀rù Ọlọ́run lọ́kàn. Ẹ jẹ́ á sọ̀rọ̀ díẹ̀ látàrí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí.
Ká mẹ́nu dákẹ́ gẹ́gẹ́ bí mọ́mí mi ṣe máa ń sọ ń sìn.
Èmi nìyẹn o.
Tẹ̀yin ni ẹ̀.
Ebe fẹ́ kí mi ni.
Mi kí yín, n fẹ́ kí màmá àbèjì ni.
Ọ̀dà, èmi nìyẹn.
Ẹ̀yin ni ìyá àbèjì.
Mo ti ń jọyà àbèjì lójú ara mi.
Àyẹ̀rọ ẹ̀jọ̀ ìyá àbèjì.
Ẹ ti yé mi.
Ẹ̀jọ̀ ìyá àbèjì.
Ẹ máa bá wa ṣí àì gbogbo ẹ̀yin èèyàn. Wọ́n ní àwọn aráàlú wọ́n mú afurasí tó tí wọ́n fura sí pé ìkan lára àwọn ajínigbé ni. Aago 1 òru ni wọ́n mú níjọba ìbílẹ̀ Àfijíò nípínlẹ̀ Ọ̀yọ́. Jóbèlè ní police station tí wọ́n ní wọ́n mú lọ. Ṣùgbọ́n nígbà tó fi máa dọjọ́ kejì, wọ́n láwọn ọlọ́pàá ti tú afurasí náà sílẹ̀. Bí ìròyìn ṣe gbé jáde nìyẹn. DJ Babjé.
Bàbá.
Fífà tí àwọn aráàlú fa ajínigbé tí wọ́n bá oríṣiríṣi àwọn nǹkan ìjà olóró lára ẹ̀ tí wọ́n fà fún wọn, kí la lè pè yẹn? Kí la lè sọ pa àwọn ọlọ́pàá tó tú lẹ̀ láì gba ìyọ̀ǹda pẹ̀lú gbogbo nǹkan tí wọ́n bá lọ́wọ́ ẹ̀? Kí ni nǹkan tá a lè sọ tó? Torí wọ́n láwọn aráàlú bọ̀wọ̀ fòfin. Ṣé ẹ̀ pé ká pé àdúgbò míì ni àwọn ti máa lù pa wọ́n á tí wọ́n á máa sọ ní pé ọ̀ ń tẹ pé tẹ bá ti fàdé police station, àwọn ọlọ́pàá máa tú sílẹ̀ ni.
Aláàjì, Aláàjì, mo ń pè yín, mo ń pè yín bí mọ́mì mi ni.
Òun yín ń jẹun lọ́lé máa wà létí mi.
Ẹ bó ṣe máa rí gangan nìyẹn, Aláàjì.
Àsìkò tí wọ́n bá fẹ́ gbèjà yín, tí wọ́n fẹ́ ìgbà bá fẹ́ mú mọ́sà.
Èmi náà fẹ́ gbèjà àwọn ajínigbé ni.
Ah, ẹ mọ́ gbèjà ajínigbé.
Aláàjì.
Tí mọ́mí bá ti ń pè mí bẹ́ẹ̀ yẹn, inú mi dùn, nǹkan fẹ́ bàjẹ́ nù.
Ah, Lọ́líjọ́s mama, ibikíbi tẹ bá wà, mo kí yín o. Mo fi yín, mo fi kí gbogbo àwọn ìyá ìyá dáadáa tó wà lórí ìkànnì yìí. Mo kí gbogbo ẹ̀yin family members pátápátá, gbogbo family members QH Radio, mo kí yín. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo ìmọ̀ sí DJ Babjé. Aláàjì, gẹ́gẹ́ bí nǹkan tẹ́ gbé wá sẹ́rí, ọ̀rọ̀ ọlọ́pàá Nàìjíríà ó ti sú mi personally.
Nígbà tí ìpè wà dánfó, èwo ló
Personally, ó ti sú mi.
Ìwà ni tiyín tó máa wá sùn.
Orí ìkànnì yìí la wà tá ti gbèjà wọn, tá ti kọrin pé wọ́n da, wọ́n ṣe bá wọ́n ṣàwo.
Ètò nínú àwọn kankan tiẹ̀ ń bú one time yẹn pé
Ní time yẹn, wọ́n ní Nàìjíríà sí Nàìjíríà.
Àwọn kan ní sá lọ́lọ́pàá family ni.
Àbí mi ìkú ní wọn, àmọ́ wọ́n dẹ̀ ń dojú tira wọn, wọ́n rò bóyá wọ́n ń dojú ti Nàìjíríà, wọ́n ń balẹ̀ aya ara wọn jẹ́. Ìtòkàn dùn mí náà ni wípé Àwọn ajínigbé yìí kì í ṣàwọn ọlọ́pàá ló ń jí gbé àbáwọn ọmọ wọn.
Rárá.
Kọ́ tẹ̀ má jẹ́ àwọn ọlọ́pàá gbé, kọ́ máa jí àwọn ọmọ wọn gbé.
Àwọn òde bẹ́ẹ̀, wọn dé wéré àyẹ̀ wọn lọ́dọ̀ àwọn ọlọ́mọ ọlọ́pàá.
Alájì ẹ, tí n bá gbọ́n pé Nàìjíríà yí padà léni pé ó tún di wípé ká máa ṣe jungle justice fúnra wa, àwọn ọlọ́pàá ló tì wọ́n débẹ̀.
Bẹ́ẹ̀ wọ́n dẹ̀ ní kíní yẹn ò bófin mu.
Alájì, kò sígbà tí ò ní bófin mu, kò dẹ̀ sígbà tí kálukú ò ní decide pé òfin ò ṣiṣẹ́ mọ́. A fẹ́ òfin kankan mọ́.
Ẹ máa bá wa share program gbogbo ẹ̀yin tẹ́ bá wà ń bẹ. Ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò òun ní ọ̀rọ̀ àwọn aráàlú tí wọ́n mú ajínigbé kan níjọba ìbílẹ̀ Àfijó ní Ọ̀yọ́ State. Wọ́n ní wọ́n dẹ̀ fà lọ sí Jóbélé police station. Wọ́n ní ṣùgbọ́n nígbà tí wọ́n fà lé àwọn ọlọ́pàá lọ́wọ́ lénìí, ìgbà tó dọjọ́ kejì tí wọ́n lọ, wọ́n láwọn ọlọ́pàá ti tú sílẹ̀. So ìyẹn ló fa ìfẹ̀hónúhàn táwọn èèyàn ń ṣe. Ẹni tó wá jẹ́ kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́, òun ni wọ́n wá sọ pé ó ti pe DPO police station yẹn, ó ti pe inspector tọrọ ká àtàwọn kọ̀ọ̀kan pé kán wá wí tẹnu wọn. So now, bí àwọn aráàlú ṣe gbìyànjú tí wọ́n lu afurasí yẹn pa, tí wọ́n fi ìdájọ́ sọ́wọ́ ara wọn, kí ni nǹkan tẹ́ rí sí títú tí ọlọ́pàá tí wọ́n tú afurasí ajínigbé sílẹ̀ láì sọ fáwọn tó mú wá, tí wọ́n dẹ̀ túlẹ̀ pẹ̀lú gbogbo àwọn nǹkan ìjà olóró tí wọ́n bá lọ́wọ́ ẹ̀? Kí ni nǹkan tẹ́ tó lè sọ sí yẹn náà? Nǹkan tá à ń gbé yẹ̀wò nìyẹn.
Alájì.
DJ Babji, ìjà máa bọ̀rọ̀ bọ̀.
Sẹ́rí, ọlọ́pàá ló máa padà ti àwọn èèyàn pé kó máa ṣe jungle justice fúnra wọn. Kò dẹ̀ sígbà tí jungle justice ò ní padà, kò ní padà wá, torí ta ti pariwo pé àfẹ́ mọ́.
Ẹ wo àpọ̀lọpọ̀ ìgbà tó ti dáná sun àwọn èèyàn.
Tó ti dáná sun àwọn èèyàn.
Tó bá mólè wọn á náà ti dáná sun. Tó bá èmi gan wà nínú àwọn tó ń sọ fáwọn èèyàn pé, ah, ẹ má jẹ́ ká máa fi ìdájọ́ sọ́wọ́ ara wa o.
Alájì, báwo wá dà ṣe ní fìdájọ́ sọ́wọ́ ara wa tó jẹ́ wípé àwọn tá a gbójúlé gan, at the end of the day wọ́n release wọn padà? Ẹ tó ọmọ ibi tó fọ́ nìṣẹ́, Alájì, àwọn tí wọ́n wà ìjájì yìí, case yìí tí wọ́n release ẹ̀ yìí, wọ́n ò rí pàtó ìdí tó fi lè sọ wípé àwọn release ẹ̀.
Ètò ń dùn àwọn aládùúgbò náà nìyẹn.
Nítorí bí béèrè tó béèrè lọ́wọ́ wọn sìn ìpè kí ni ìdí tẹ́ fi filẹ̀, ṣé kò jẹ̀bi ẹ̀sùn tó fi kàn ni àbí wọ́n ṣi èèyàn mú ààrí?
Wọ́n ní wọ́n fún àwọn ní àlàyé kankan ní pàtó báyìí.
Wọ́n ò ṣe àlàyé kankan, Alájì. Tó bá tẹ̀ jẹ́ pé bóyá kínní, pé bóyá wọ́n decide pé à ẹni tẹ́ ẹ mú wá o, nígbà tá a ṣe ìwádìí wa.
Ìwádìí But káwọn tiẹ̀ tó ṣèwádìí, àwọn tó wulẹ̀ mú wá, wọ́n ti bá nǹkan ìjà olóró, wọ́n ti bá bọ̀, wọ́n ti bá dà, wọ́n ti bá gbogbo nǹkan.
Ẹ n tó ṣẹlẹ̀ ni pé bóyá ó ń bọ̀ látòkò ọ̀dẹ̀.
Láago 1 òru.
Ẹ ó possible.
Wọ́n ní kí lọ́dẹ ń ṣe ní oko di
Ẹ fẹ́ rántí.
Wọ́n ní kí lọ́dẹ ń ṣe ní lóko di òru àbí nǹkan tí yóò bá jẹ́ kó fẹ́ jí iṣu ẹgbẹ́ wa.
Eléyìí ò jíṣu ẹgbẹ́ wa, ọdẹ ni.
Ṣáfẹ́ yìnbọn mọ́ṣú ni.
Ìgalà ló ń wá.
Ìgalà.
Tẹ́lẹ̀ mọ́ wọ́n ti lé gbogbo ìgalà lọ sẹ́yìn.
Lọ́wọ́ àwọn wákàkí lóru.
Ó wá lu dàìkó.
Ó ti yé mi, ẹ máa bọ́rọ̀ yín bọ̀.
Tábà máa wò dáadáa láti bí ọwọ́ bóyá bí Ifẹ̀ ló gbà wọlé tó fi gbàbẹ̀ wọ Ọ̀yọ́.
Ayé bọ̀bọ̀ òṣìṣì ńlẹ̀.
Aláàjì, ṣé a máa n tí ó máa ń sú mi lọ́rọ̀ àwọn ọlọ́pàá lélẹ̀? Ókè nsìn, even gan tábà máa wò dáadáa, ọ̀daràn ló yẹ kẹ́ ẹ lò, èwo la fura sí? Gbogbo kínní ló máa ń bí mi nú. Ok, ẹ ti bá gbogbo ohun tó necessary lọ́wọ́ ẹ̀, ẹ sì tún pè la fura sí. Kí lẹ̀ ń fura?
Ẹ ṣe pé ná wọ́n lè lo afurasí fún.
Aláàjì, mi pé èmi ò lè la fura sí. Wọ́n bá bọ̀ lọ́wọ́ yàn, wọ́n bá kínní, kí ló tún kù?
Ẹ ṣe pé àwọn ò tí lè sọ.
Èmi ò fura sí, ọ̀daràn ni.
Torí pé òrùlé mu.
Òru mo tún mu.
Táwọn yìí ò bá wá jẹ́ pé wọ́n ṣe fìjìláńtẹ́ láàrin òru.
Láàrin òru.
Torí wọ́n nígbà tí wàhálà yẹn pọ̀ ni wọ́n padà kóra wọn jọ pé káwọn máa ṣe fìjìláńtẹ́ ládùúgbò yẹn. Wọ́n ní bí ẹ ti rìn kí lóru náà ti mú ẹnìkan.
Ló ti mú ẹnìkan, wọ́n dẹ̀ bá gbogbo àwọn nǹkan tí ok, Alhaji, ká tún wá wò báyìí pé kí ni criteria tó tún fẹ́ fi sọ pé wọ́n fẹ́ fi fura sí? Criteria tó bá lọ́wọ́ ẹ̀ pé ntọ́ ń bá lọ́wọ́ ọ̀daràn ni wọ́n bá lọ́wọ́ ẹ̀, kí ni tó fẹ́ sọ fún wa wípé kò ṣe? Gbogbo àwọn kinní yìí ó máa ń súyàn torí wípé sẹ́rí bó ṣe wà yẹn, wọ́n ti gbowó. Wọ́n ti bá sọ̀rọ̀ lóru mọ́júmọ́, ó ti ṣe transfer. Ẹ má jẹ́ àparọ́ tanra wa. Ó ti pè àwọn babaláyé, wọ́n ti ṣe transfer, wọ́n ti release ẹ̀, ó ti lọ. Ṣèjọba la tún máa pèsè léyìí náà? Àwa ara wa lélẹ́yìí o.
Àbí ṣé Tinubu ló tún lọ jókòó síbẹ̀?
Tinubu kọ́ lélẹ̀.
Àbí Ṣèyí Mákindé ló tún lọ jókòó síbẹ̀ tó tún máa tá tún máa sọ pé òun ni kò fi ṣe DPO, àbó òun ni kínní? Àwa ara wa gan àdá nígbà tí wọ́n mú ọ̀daràn wá, ẹ̀yin kọ́ lẹ tún mú o, torí ẹ lẹ débi ọlọ́pàá Nàìjíríà lẹ débi wípé tó bá gbọ́ báńgà, wọ́n máa sá lọ bùyì tó bọ́ kọ́ gbúrò báńgà. Ẹ̀yin kọ́ lẹ tún lọ mú, wọ́n tún mú wá fún yín pé ọ̀daràn rèé, afurasí, gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ẹ pé afurasí pé a bá àwọn nǹkan báyìí lára ẹ̀, ẹ bá wa ṣe investigation lé lórí, kẹ́dẹ̀ jẹ́ kó fojú winá òfin.
Kẹ́ ẹ gbé lọ ilé ẹjọ́.
Ó dẹ̀ dọjọ́ kejì, ẹ dẹ̀ tún ti pàdé ọ̀rẹ́ dà. Wọ́n wá dé, ẹ believe pé ẹ lágbára ju gbogbo èèyàn lọ ní Nàìjíríà, ẹ believe pé ẹ lágbára ju àwọn èèyàn lọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ wá ń retí wípé kò sí nǹkan tẹ́yàn kan lè fi yín ṣe. Wọ́n ti gbowó. Ṣé bí látúmọ̀ ló pa yín débẹ̀ ni?
Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Kò yẹ kó rí bẹ́ẹ̀. Tábà máa sọ wọn ní àwọn ìjọba, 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 táwa níjọba báyìí sí? Ṣéjọba náà tún lélẹ̀? Ṣéjọba náà tún lélẹ̀? Àwa ara wa tún lélẹ̀ tó tún jẹ́ wípé wọ́n hand over èèyàn fún yín pé gẹ́gẹ́ bí èèyàn ẹlẹ́ran ara tẹ́yìn náà jẹ́, ẹ jẹ́ kó wà ní àhámọ́ yín o, nítorí wípé a fẹ́ fi ìdájọ́ sọ́wọ́ ara wa.
Ṣé ẹ̀pẹ́ tẹ́ bá ní káwọn sùúrù bò bí wọ́n ṣe rí?
Alájì.
Ntẹ́ kàn máa gbọ́ ni pé àwọn ti dáná sun ọkùnrin kan mọ́júmọ́ ládùúgbò kan báyìí báyìí.
Alájì.
Wọ́n dẹ̀ láwọn ajínigbé ti ń yọ wọ́n lẹ́nu ládùúgbò yẹn ti pẹ́.
Ẹ worú àdúgbò yẹn tó ti yọ wọ́n lẹ́nu, kò sígbà tí wọn ò ní bẹ̀rẹ̀ sí ní fi ìjà, tí wọn ò ní fi òfin sí ọwọ́ ara wọn. Wọ́n á pa wọ́n, wọ́n á dẹ̀ rì wọ́n bọlẹ̀ straight forward. Gbogbo àwọn kínní tó bá dẹ̀ padà dé, bẹ́ẹ̀ ṣe fẹ́ dẹ́kun ẹ̀ ni mo fẹ́ rí.
Ọ̀rọ̀ tó wá wà mẹ́ẹ̀ ni pé tán bá wá mú ẹlòmíì jọ mi, kí l'assurance pé wọ́n máa mú lọ sí?
Alájì, wọn ò nílé. Òun náà ni mò ń sọ. Àwọn ọlọ́pàá yìí ló ń kó àwọn èèyàn lóró. Wọ́n ń kó àwọn èèyàn lóró wípé tẹ bá ti mú ọ̀daràn, ẹ má mú wá sọ́dọ̀ wa mọ́, ẹ máa pa wọ́n instantly. Tẹ bá ti bá wọn kidnappers, ẹ máa tó bá fi dídé mi gan, èmi sẹ́rí lóòótọ́ kò yẹ kí n sọ lórí ètò bọ́ mo support, àmọ́ tí kì bá ṣe pé bó ṣe jẹ́, because àwọn people yìí wọ́n disturb wa jù, wọ́n disturb peace àwọn èèyàn. Wọ́n tún wá mú lọ ságọ́ ọlọ́pàá nìyẹn. Kí lẹ fẹ́ sọ wípé ó ṣẹlẹ̀? Kí ni nǹkan tẹ fẹ́ fi defend ara yín? Àwa ara wa tún leléyìí o. Eléyìí tún ṣe pé ẹ wọ́n fọlá ọwọ́ lágbá wọn lójú o. Àwọn fúnra wọn lọ́tún release ẹ̀.
Meanwhile, àwọn gan ló yẹ kán lọ mú.
Àwọn ló yẹ, òun náà mò ń sọ, àwọn ló yẹ kó lọ mú. Wọ́n tún mú wá fún yín, wọ́n tún bá yín ṣe iṣẹ́ tẹ ń gbowó lé lórí, iṣẹ́ tẹ gbà, wọ́n tún bá yín ṣe, ẹ tún release ẹ padà. Ṣáà lọ wájú ni àbá ń lo ẹ̀yìn? Tó bá jẹ́ pé 10 ni wọ́n ti bá yín múyàn kan láàrin wọn, wọ́n kù nine tó ń wá, ẹ tún ti dá ẹyọ kan yẹn lẹ̀kọ́ tún pé 10 padà. Àwọn èèyàn yìí, wọn ò bẹ̀rù Ọlọ́run o. Kò sí bẹ̀rù Ọlọ́run kan lọ́kàn wọn báyìí. Èṣù ti jọba nú ayé wọn. Tábà máa sọ wá ní kì í ṣe gbogbo ọlọ́pàá, kì í ṣe gbogbo ọlọ́pàá. Tẹ́rí 95% ẹ̀yin ọlọ́pàá, mo ń pè 95, 99% ẹ̀yin ọlọ́pàá, they are so corrupt. Wọ́n corrupt gan. Nísìnyí wọ́n wá ń drag yín sìn. Kí ni nǹkan tó máa fi sọ pé ó ṣẹlẹ̀ táwọn fi release ẹ̀? Wọn ò rí pàtó ọ̀rọ̀ kan sọ. Ṣẹ́rí àwọn alájì tó bá fi dídé mi, àwọn tí wọ́n release ẹ̀ yẹn.
Ìyẹn àwọn ọlọ́pàá yẹn.
Àwọn ọlọ́pàá yẹn.
Torí wọ́n ní pé commissioner of police ti kó wọn.
Tí commissioner of police bá fẹ́ ṣe dáadáa, tí wọ́n bá fẹ́ ṣe dáadáa, tó fẹ́ ṣe dáadáa, tó fẹ́ kí a fún wọn ní oríyìn.
Ah, wọ́n dẹ̀ nà túlẹ̀ kó máa lọ.
Alájì, tó bá fẹ́ ká fún àwọn lóríyìn, commissioner yẹn, Àwọn ọlọ́pàá tí wọ́n mú yẹn tó tú ọ̀daràn lẹ̀.
Ayò.
Ẹ̀ṣẹ̀ tó yẹ kó ọ̀daràn yẹn tí ọ̀sẹ̀ iye ẹ̀ṣẹ̀ tó yẹ kó jẹ, àwọn ló yẹ kó lọ fèsì court.
Tàbí kọ́ tiẹ̀ sọ pé kán wà lọ, kán lọ mú wa padà.
Alájì, wọn á sá lọ.
Ṣe é pé.
Alájì, wọn á sá lọ. Ẹ kọ́ gbọ́n pé ó ti dé Ghana àbó ti wà ní Ivory Coast. Àwọn ló yẹ kó lọ fèsì adájọ́ pé lóòótọ́ o, àwa kọ́ la ṣẹ̀ o, àmọ́ ìjìyà ẹ̀ṣẹ̀ nìyẹn, ẹ jẹ́ kí kíní bó jẹ́ pé 100 years lẹ́ni yẹn fẹ́ lò nínú ẹ̀wọ̀n, káwọn náà máa lò lọ. Bó jẹ́ pé pípa ni, kọ́ pa àwọn náà.
Láti lè jẹ́ kí wọ́n pé ìwà tó wù yẹ ò dáa.
Ìwà tó wù yẹn ò dáa, because tí wọn ò bá tún fi àwọn náà jófin, àwọn wèrè ọlọ́pàá míì náà tún wà tó tún máa ṣe. Ó dìgbà tá a bá ń fi àwọn èèyàn jófin, ó dìgbà tí wọ́n bá ń fi àwọn èèyàn jófin kó tó lè understand wípé yes, kò dáa káwọn máa ṣe nǹkan báyìí. Wọ́n mọ̀ ọ̀daràn, ẹ̀yin release ọ̀daràn. Kì í ṣe ilẹ̀ lọ, kì í ṣe ilẹ̀ arrest ọ̀daràn o.
Iṣẹ́ tó yẹ kán ṣe, wọ́n tún ti bá wọn ṣe.
Wọ́n tún bá yín ṣe níbi tá ẹ̀ lójú tì dé, tójú òtì yín dé, torí tó bá máa sọ ẹ̀ ní ẹ̀ capable ẹ̀ ká nǹkan kan. Wọ́n wà so useless débi wípé wọ́n tún mọ̀daràn wá fún yín, ẹ̀ tún release ọ̀daràn.
Ìwà tó
Nísìnyí tọ́ba wá interview wọn sì tọ́ ní kí ló dé tó fi ṣe nǹkan tó wọ́n ṣe yẹn, wọ́n á ní ṣé èṣù ni.
Ah, iṣẹ́ èṣù.
Wọ́n bá sọ pé ṣé èṣù ni.
Ló ní káwọn tú sílẹ̀.
Lọ́ní káwọn tú sílẹ̀, wọ́n á ní àwọn ò mọ̀ọ́mọ̀ kọ́ wo ọlá àwọn ọmọ àwọn.
Ah, ah.
Meanwhile, àwọn ọmọ èèyàn kan dẹ̀ làwọn people yìí ń pa.
Ọlá àwọn ọmọ báwo? Kí ló kàn àwọn ọmọ pẹ̀lú?
Ọlá àwọn ọmọ wọn àtìyàwó wọn lọ́ máa sọ pé kọ́ wò mọ́ àwọn lára. Meanwhile, àwọn èèyàn yìí, àwọn innocent people ló ń pa. Àwọn tí wọn ò mọ̀ nǹkan kan ni wọ́n ń gbé. Òun ni mo ṣe sọ pé ó ń dùn mí pé ká nípa àwọn ọmọ ọlọ́pàá yìí ló ń gbé ni kò bá dùn. Kó wá jẹ́ wípé àwọn ni wọ́n ara wọn ni wọ́n gbé, Alájì, kó jẹ́ pé ara wọn báyìí ni wọ́n gbé, kí wọ́n wá máa lé ọ̀daràn yẹn lọ, káwọn aráàlú wá sọ pé ẹ fílẹ̀, báwo ló ṣe máa rí lára wọn?
Ah, kò ní dùn mọ́ wọn nù. Kó jẹ́ pé kan lára wọn.
Kó jẹ́ pé kan lára wọn àbí kan lára wọn ọmọ wọn ni wọ́n gbé tó wá ń lé ọ̀daràn yẹn lọ, káwọn aráàlú wá jáde pé ẹ fi onítọ̀hún lẹ̀, kọ́ wá jẹ́ kẹ́ni yẹn sá lọ mọ́ yín lọ́wọ́, báwo ló ṣe máa rí?
tàbí kó jẹ́ ọmọ ọmọ tí Ẹ jẹ́ máa lọ. Ọdún bí irú tẹ́ sọ lẹ́ẹ̀kan pé ìjìyà ẹni àwọn ló yẹ kán jẹ́.
Àwọn ló yẹ kó jẹ́.
Àwọn máa mú aráàlú tí ó dí wọn lọ́wọ́ tí ò jẹ́ kán rí mú ni.
That is it. Wọ́n máa àwọn máa mára lù.
Aráàlú yẹn náà máa mú.
So definitely, ó tí commissioner yẹn bá fẹ́ ṣe dáadáa o, torí ìjìyà eléyìí ó clear, tó bá jẹ́ wípé aráàlú ló dá wọn lọ́nà tí wọn ò jẹ́ kó ríṣẹ́ wọn ṣe, wọ́n á arrest àwọn aráàlú yẹn. Ìjìyà tó yẹ kẹ́ni yẹn jẹ, àwọn ló máa ṣe lọ, àwọn people, àwọn tó bá mú Ló máa jẹ.
Aráàlú tó dí wọn lọ́wọ́ yẹn.
So definitely, commissioner yẹn láti make sure wípé ìjìyà tí ẹni tí wọ́n dá sílẹ̀ yẹn tó yẹ kó jẹ, àwọn ni kó jẹ́ pé dead by hanging àbí dead by shooting, àwọn ni kó forí gbé. Tó bá ti lè ṣe bẹ́ẹ̀, ẹ rí pé gbogbo kíní máa ìwà ìgbogbo wọn máa rí bọlẹ̀.
Nítorí ẹ̀ ń dùn mí jù ní ọ̀rọ̀ yẹn ni pé tó bá dìgbà míì tán bá mú àfúrásì mi, kí láàrí dájú pé wọ́n máa padà mú dé police station?
Alájì, Ọlọ́pàá ló sún àwọn èèyàn débẹ̀.
Ìyẹn ló le jù ní ọ̀rọ̀. Tó rántí mọ̀ pé táwọn bá kúkú mú wọn lọ, nǹkan táwọn bá bá pàdé nìyẹn.
Wọ́n máa dá wọn lẹ̀. The best thing náà ni wípé tó bá kọjú sí wọn kọ́ta, tó bá kẹ́yìn sí wọn kọ́ta, wá káwọn nìkan kọ́tẹ́rà ẹni tẹ́ bá ti mú, ẹ ṣe bó bá ṣe wù yín, because àwọn ọlọ́pàá ò láyọ̀ lé, wọn ò láyọ̀ lé.
Kò dẹ̀ kó rí bẹ́ẹ̀ o. Tọ́lá gan tí a máa ń sọ fún wọn pọ́lọ́pàá Nàìjíríà ti dáńsì, so tá a bá padà gbòòrò àwọn nǹkan báyìí, ó jẹ́ nǹkan tó máa ń dùn yàn, ó máa ń dùn yàn gan.
So màá rọ̀ wọ́n, máa bẹ̀ wọ́n, kọ́ máa tí wọ́n bá rí ibi tó ti ṣe jungle justice, kọ́ máa arrest anybody o. Àwọn ọlọ́pàá wọn ni ò láyọ̀ lé o. Àwọn ọlọ́pàá wọn ló fa àwọn tó ń ṣiṣẹ́ lọ́ndà wọn ló fa gbogbo eléyìí o. A ní kẹ́ reform wọn, kẹ́ má wọn tọpọlọ wọn pé ẹ lọ́kọ́ àwọn tó ti tọpọlọ wọn ti kú, tó yẹ pé rìbá ti ba ayé wọn jẹ́. Àwọn people yìí, rìbá Ṣẹ́rí ọlọ́pàá tó ṣe kínní, rìbá ló gbà, wọ́n ti gba bribe. Ó ti settle wọn, bóyá ó ti sọ 5 5 million fún wọn sìn, wọ́n ti release ẹ̀.
Ó kàn jẹ́ pé n tó máa wá dáa jù ni pé bí kọmíṣánná ṣe wá kó àwọn ọlọ́pàá tọ́rọ̀ kan yẹn, ó yẹ kán make sure pé kán yà lọ wá ẹ tí wọ́n túlẹ̀. Àwọn ìyá rẹ̀ ti sá kúrò bí tán wà.
Aláàjì, wọn ò lè rí wọn. Tó bá tún ní káwọn yẹn lọ wá wọn, at the end of the day, àwọn náà máa sá lọ ni. The best thing ni pé ìjìyà tó táwọn ẹni tó túlẹ̀, àwọn tí wọ́n túlẹ̀ tẹ ìjìyà tó fẹ́ jẹ, tó yẹ káwọn yẹn jẹ, àwọn ọlọ́pàá yẹn ló yẹ kó jẹ.
Ṣé wọn wà ní sọ pé bóyá àwọn jẹ́ ìyàwó níyà?
Ìyá oníyàwó, Aláàjì, ìyá oníyàwó.
Ìyàtọ̀ ẹgbẹ́ àti ìsàwọn ọlọ́dẹ tí kì í sàwọn ní àwọn tí
Ìyá oníyàwó ló jẹ. Ṣé tó bá jẹ́ pé ọmọ tí wọ́n ló ń pa, sọ lè release sọgbọ́n àbí tọ́jú ọmọ kọmíṣánná ló ń pa? Ṣé kọmíṣánná ní ṣe tó wá release ẹni tó pa ọmọ kọmíṣánná, ṣé kọmíṣánná ò ní sọ pé kó lọ dáná sun àwọn people yẹn gan ni?
Ah, kódà àwọn gan wọn á mọ̀ pé bẹ̀m̀bẹ̀ ò jìyà jọ ọkùnrin ìjọ òkú nìkan wá wòran.
Àwọn tó yẹ kó jìyà, ẹ release wọn, ẹ wálẹ̀ jìyà oníyà àà láyé. So tí kọmíṣánná yìí bá fẹ́ ṣe dáadáa, tó bá fẹ́ kí kíní kó pure pa, ìyà tó tọ́ sí ẹni àwọn tí wọ́n arrest, tí wọ́n release ló yẹ kó fún. Kò tí ẹ kó lọ court, Alájí, tó bá fi dídé mi, kò yẹ kó lọ court. Kọmíṣánná yẹn ló yẹ kó dájọ́ wọn straight pé òun náà fẹ́ lose sí tòun. Pending the time tá a máa fi retí wípé káwọn yẹn fi ẹsẹ̀ rìn wá, kọ́ lọ fèsì, káwọn náà kọ́ lọ fèsì ìdájọ́ straight. Alájì, tó bá tiẹ̀ rí ẹni àwọn tí ẹni tó wọ́n dálẹ̀, tó bá rí mú wá gan, ó yẹ kó sì fi àwọn ọlọ́pàá yẹn, kó sì fi wọ́n jófin.
Níbi pé àwọn ìyá àjẹ ti sá lọ tiwọn.
Láàrin èmi àti yín, bóyá ta ló mọ̀ bóyá next available car ló ti tẹ̀lé wọ Ghana.
Ah. Àwọn àti inú igbó yẹn náà wọ́n á ti ẹ̀gbàdé ti sàfàrà gbàdé gbogbo
Dé Níjẹ́ lọ́hùn.
Àwọn àti sá lọ. Ìgbà tí wọn ìgbà táwọn ògùn ti wọn.
Alájì, kí Nàìjíríà, káwọn ọlọ́pàá má máa jẹ́ ká fi kọ́ má máa jẹ́ kí èèyàn máa regret pé èèyàn wá láti Nàìjíríà, because àwọn látúbìlì ok sìn tó bá ní nọ́njọ́ olè ń jà sìn, tọ́lójè ń jà mí kan sìn, kí ni assurance wípé àwọn gan kọ́ ló rán àwọn olè yẹn lọ? Because ó ti sure wípé eléyìí, ẹni tí wọ́n mú yẹn, wọ́n jọ ń ṣiṣẹ́ hand in hand ni. Alhaji, ó ti sure wípé àwọn ọlọ́pàá náà mọ̀ nípa gbogbo àwọn kinní. Àwọn ọlọ́pàá, wọ́n mọ̀ nípa gbogbo àwọn kinní. So a máa rọ àwọn tẹ́rí kí kọmíṣánná yẹn kó ya ṣiṣẹ́ yẹn bí iṣẹ́ kọjọ nítorí tọlọ́hun. Ìjìyà tó tọ́ sí ẹni tí wọ́n dálẹ̀ yẹn, àwọn tí wọ́n release ẹ̀ yẹn gangan ní kó kó ìjìyà yẹn fún.
Tó
ẹ̀yà àtàwọn ẹlòmíì ò ní lè ṣerú nǹkan mẹ́yẹn mọ́.
A ti ṣojú òpó lẹ̀ fún gbogbo èèyàn ara létí ẹ bá fẹ́ bá wa dá sí i. Ọ̀rọ̀ tí a gbé wá òun nìyẹn o. Ẹ jọ̀ọ́, ẹni tí yóò bá gbọ́ ètò, ẹ má wulẹ̀ ṣe mọ̀nàmọ́ná wá sọ́nà bí o. Ẹ bá lọ àìdíà, ó ti yé yín. So àwọn tí ó wà ń bẹ̀, àwọn tọ́rọ̀ kan, àwọn ni kí ẹ jẹ́ àjọ sọ. Hello.
Salamu alaikum ala.
Wa aleykum salam. Bàbá àgbòwò kọ́ yìí.
Mo wà pẹ̀lú yín, Aláàjì.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn. Ẹ kú ètò, Ọlọ́run àmọ́ bá wa tó. Mo kú gbogbo ilé gba díje bá bí.
Stop.
Mo kí yín o.
Díje bá
Ẹ kú àtótónu.
Dáta.
Ẹ kú àtótónu.
Àwa nìyẹn, bàbá.
Mo kí àwọn màmá wa, gbogbo àwọn màmá wa pátápátá. Mo fi bí mi ìbá tí ṣe máa ń fi kí wọn bọ́yẹ máa ń lò bẹ́yẹn náà, èké mi náà lò. Mo fi màmá wa lọ́lí màmá, mo fi kí gbogbo àwọn màmá wa pátápátá. So èmi wá fẹ́ lo Aláàjì báyìí sì fi kí gbogbo àwọn bàbá wa pátápátá.
Alájì ò ráyè.
Ọlọ́run máa ràn wọ́n lọ́wọ́ o, lágbọ́ Ọlọ́run. Òkè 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 òkè, ọ̀dà àbírò tó fi ń pọ́n wá kò ní jábọ́.
Àmín o.
Dẹ̀ èyí tá a dẹ̀ sọ, èyí tá Aláàjì tẹ́ ẹ sọ yẹn, tẹ́ sọ pé bóyá ẹ̀ tún ní sọ mọ́, lágbára Ọlọ́run, èyí tá a ti sọ yìí, Ọlọ́run adélálẹ́, Ọlọ́run adéládé, nǹkan tá a fẹ́ ṣe á ṣe ṣe lágbára Ọlọ́run.
Àmín.
Kò dìgbà tá a bá pariwo jù. Aláwọn competent mama, aláwọn competent father.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ó máa ṣe é ṣe.
Àmín.
Ó ní gbọ́mọ wa lọ́wọ́ lágbára Ọlọ́run.
Àmín.
So Alhaji, ah, ilé ìtẹ́tù gbé wáyé ó deep. Ṣẹ́rí tí n bá ti gbọ́ case àwọn ọlọ́pàá báyìí, kẹ́ tó sọ̀rọ̀ tán gan, mo ti kọ́kọ́ Google search orúkọ ṣẹ́rí DP rẹ̀ náà, orúkọ ẹ̀ Haruna Fẹ́mi. Inú mi tẹ̀ dùn pé ó kọ́kọ́ jẹ́ ọmọ Yorùbá náà, because òun ni former maybe CS kìíní kan ní Buru ní. So but mo try láti Google search orúkọ DPO yẹn gangan ṣe fúnra ẹ̀ bọ̀, mi ò rí. But nevertheless, ẹ jẹ́ ká ṣe báyìí. Ṣe rí ọ̀rọ̀ àwọn ọlọ́pàá Nàìjíríà náà, tí Nàìjíríà bá máa tún dá lápá kan, ah, iṣẹ́ pọ̀. Ọlọ́kà porosity, nǹkan tó ti bàjẹ́ nídìí iṣẹ́ ọlọ́pàá yẹn ti pọ̀ jù, ó ti deep. Ẹ jẹ́ kí n sáré sọ àwọn scenario kan fún yín. Ṣé ń gbọ́ mi, Aláàjì?
À ń gbọ́ yín.
Bẹ́ẹ̀ni, à ń gbọ́ yín dáadáa.
Now, mo fẹ́ sáré sọ scenario kan fún yín ní area ọ̀dọ̀ mi bíbáyìí. Ó láwọn boys kan tó yẹ pé wọ́n ya wèrè gan ní area bíbáyìí, tó yẹ pé wọ́n máa ń lọ, wọ́n máa ń dé ni. Recently, àwọn ọmọ yẹn tún wá dé, wọ́n wá mú wọn, wọ́n jí nǹkan kan. Ẹ ní believe pé ìgbà wọ́n ti wá ní confidence, ẹ mọ̀ pé bọ́ ṣe ń lọ, ẹ yẹ kéèyàn máa bẹ̀rù. Ẹ mọ̀, ẹ ń lọ, wọ́n ń mú yín, ọlọ́pàá ń mú yín. Tó bá ti ń padà bọ̀, wọ́n á rí i pé wọ́n máa ń ní, ẹ mọ̀, kéèyàn tó wá máa ní liver. So àwọn ọmọ yẹn wá jí nǹkan kan débi pé àwọn èèyàn wá fẹ́ bá wọn wí, bóyá bí kán ná wọn, wọ́n ṣe ẹlòmíì, gbogbo àwọn èèyàn wá ń sá pé, ah, mi ì fẹ́ fọwọ́ kan, torí ẹ̀yin tẹ́ bá náà wọ́n sì tó bá lọ, tó bá dé, wọ́n máa ṣèkà fún yín. Wọ́n ti believe kan máa dé. Ẹ jọ, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Náà wọ́n á bẹ̀rù láti fọwọ́ kàn wọ́n gan tó bá jí nǹkan, pé wọ́n máa lọ, wọ́n máa má kojú wọ̀ tó bá nà wọ́n tó bá dé báyìí, àbí wọ́n tó lọ fẹjọ́ wọn sùn àwọn ọlọ́pàá gan, because they know they will come back. Ẹ jọ, ṣé kò wá ní dé stage tí DJ Baptist sọ pé àní máa protect ara wa fúnra wa báyìí, tí ò bá ti sí trust mọ́ nínú security system tá a ní? Kọ́lọ́n ṣàdúrà. Now, another scenario, mo ti sọ kíní rí, kí ọlọ́pàá dá mi dúró àti ọ̀rẹ́ mi, àti àwọn máa béèrè àwọn question kan tẹ kọ́lọ́pàá máa sọ pé why tí ọ̀rẹ́ mi ṣe jẹ́ Christian, tèmi jẹ́ Muslim. They will not channel their energy to ibi tó yẹ kó máa channel sí. Now, ẹ tún máa wòye pé ṣé wọ́n train wọn ṣá, kí ọlọ́pàá kọ́ kí àwọn èèyàn mú èèyàn ní aago 1 òru, tìbọn tìbọn, tí àdá tí àdá, kẹ́tẹ̀ wá sọ pé ẹ̀ ṣe investigation. Ẹ jọ, short sáré carry investigation, wọ́n ti carry out investigation láàrin 24 hours, wọ́n dẹ̀ ti rí pé ó wà innocent. Ṣe ṣé àwọn náà máa declare pé wọ́n máa gbé lọ sí court now? Court ló lẹ́tọ̀ọ́ láti sọ pé ẹni yìí ó wà guilty àbò. Iṣẹ́ tí wọ́n ní pé agbófinró làwọn, amòfin kọ́ ni ọlọ́pàá, agbófinró ni wọ́n. They will charge the person to court. Court ló máa sọ pé gbogbo evidence tó wà ńlẹ̀, court ló máa sọ pé ẹni yẹn báwo ni ẹjọ́, ṣé wọn jeopardize effort àwọn community yẹn ni?
Wọ́n ti jeopardize it.
Wọ́n ti jeopardize effort yẹn náà. Ọ̀rẹ́ wa ní kó má block ojú ọ̀nà, kó má block tibí. They have to block everything. So a lè máa continue lọ báyìí káwọn lọ ojú títì ní gbogbo kínní. Lóòótọ́ kò jẹ́ tuntun, kò yà mí lẹ́nu o, but kínní yìí ó ní láti stop. This is 2026, for God's sake.
Yes now.
Gbogbo àwọn bàbá yìí wà embarrassing. Ẹ kí ká sì máa gbọ́, ok, tí ọlọ́pàá kan ni mò ń sọ, tẹ́ bá rántí 6 years ago or 7 years ago, tán ní pé bọ̀bọ̀ tó ń ẹ máa ṣe kinní kan tó ń kidnap, pé táwọn JTF, Joint Task Force, tó lọ mú lójú ọ̀nà tó ń bọ̀, táwọn sójà náà tún gbà yẹn lẹ̀. So system ọlọ́pàá yẹn lọ nìkan kọ́ epo kọ̀pọ̀ nínú ọlọ́pàá tó tún, tẹ́ bá rántí case yẹn, tó ní pọ́ńbọ̀ lójú ọ̀nà náà, àwọn army block wọn náà gbà ẹ̀. Ìyẹn ọ̀gbẹ́ni kidnapper yẹn tó ní most wanted kidnapper kan gbà yẹn. So these are the things tó yẹ pé ó máa ń tìyàn lójú, ó máa ń tìyàn lójú, Àlàjì. So kọ́lọ́n ṣàánú wa ni, Ọlọ́run àbá dáwọ́, because now ọ̀rọ̀ yìí náà fẹ́ lead mi sí kíní tá a sọ ní àná yẹn, ti case Sunday Igboho. Ó dùn mí pé mi wọlé lánàá. Ṣe rí ti Àmọ̀tẹ́kùn yẹn, ọ̀rọ̀ yìí náà jẹ mọ́. Mo fẹ́ why tó máa fi dá another security system lẹ̀ under Sunday Igboho? Why tí things tí Sunday Igboho ti jẹ́yàn kan tá a need kán infuse ẹ̀ sí Àmọ̀tẹ́kùn, because Àmọ̀tẹ́kùn tá à ń sọ igun ò tí ì stand well well tó.
Débi pé a tún wá máa ní nǹkan kan tó ń challenge another security tó tún máa ní problem. Gbogbo kíní náà ó máa padà di irú nǹkan báyìí. Ẹ tó bá jẹ́ ẹ máa fi head ibì kan ní Àmọ̀tẹ́kùn unit yẹn, ẹ fi head ẹ̀ ká mọ̀ ẹ pé Àmọ̀tẹ́kùn is Àmọ̀tẹ́kùn, kò ní di ẹ kíní kan tẹ́kùn ẹkùn ẹkùn ẹkùn. Tí kíní náà bá ti ń pọ̀ jù àti mójútó gbogbo àwọn security system yẹn máa hard. Let's face something káàkan ẹyọ kan ti wà okay. Ẹ jẹ́ kóun náà wà pẹ̀lú àwọn Àmọ̀tẹ́kùn, kó head, kó ṣe everything, kó kọjọ ṣe, kó stand, kó rinlẹ̀, because gbogbo bóyá push ẹ̀ too much yẹn gan, ó ti ń ṣòye pé kíní ìgan politics ti wà bẹ́ẹ̀, because speed tó fi tọkọ̀ fi Sunday Igboho lọ́sùn Sunday ó ti ń pọ̀ jù. They need to calm down. So kí irú nǹkan báyìí má padà ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú. They should stop splitting security. Àwọn ọlọ́pàá gan ṣe bẹ́ẹ̀ ni ẹ mọ ọdún tí ọlọ́pàá ti wà ní kó tó bí wa gan, ọlọ́pàá ti wà, still they are still having problem. Wọn ò tí ì rìnlẹ̀. Làwọn tó fẹ́ máa ní security system eléyìí, security system eléyìí, ṣùgbọ́n òun náà ṣe ń fihàn kan lé láàrin 24 hours yẹn. Ẹ wọ́n mú yàn wá ẹ wàhálà ẹ. Ah, no, ọ̀rọ̀ yẹn ó wà pathetic, ó wà pathetic.
Ẹja fi Ẹja fi nǹkan àwẹ̀ síbẹ̀, ó kéré ó kéré kí ó kó wà níbẹ̀.
Aláàjì, ẹ máa bí tó bọ̀. Ó yá, ó yá, kó wà pẹ́ 70, Aláàjì.
Ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé.
QH Radio ń ṣe bẹbẹ kárí ayé.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́, ṣé ẹ ti gbọ́? QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ìròyìn òtítọ́ ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Ká polówó ọjà, ká jẹ́ òkú gbàjẹ́ o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ètò tí kò ní lọ́gbọ́n ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Eré ìdárayá, àṣà ìṣe Yorùbá o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Lọ́mọdé àtàgbà, lọ́kùnrin lóbìnrin, ẹ wá nǹkan fìdílé o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé.
QH Radio ń ṣe bẹbẹ kárí ayé.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́, ṣé ẹ ti gbọ́? QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra.
Iṣẹ́ wa ò ní jóná lágbọ́ Ọlọ́run, a máa rí wàrà.
Àmín.
Àmín o.
Lọ́lí màmá ọwọ́ wọn ní kọ́sálà pa gbogbo àwọn ọ̀dọ́ lọ́wọ́ àti alátìlẹyìn àti aláàánú wa, wọn ò ní wálẹ̀ o. Àjọ máa lọ sókè lágbọ́ Ọlọ́run, Ọlọ́run àgbàgbà gbogbo wa. Àdẹ̀níríjà olè, àníríjà bandit, kò ní dé ẹbí wa, kò ní dé àwọn olólùfẹ́ lágbára Ọlọ́run.
Àmín.
Ah, ẹ ṣé gan. Ọ̀rọ̀ ló sọ, because ẹ má jẹ́ n parọ́ tán yín àlàyé, wọ́n máa ti àwọn èèyàn débi wípé very soon wọ́n máa ṣe kinní ni, wọ́n máa ṣe jungle justice.
Omi pè tá a bá wá rẹ̀ tó fẹ́, tá a bá rẹ̀ tó fẹ́ mólè lọ sí police station.
Àwọn máa sọ fún yín pé kò ṣe kò ṣe é mú lọ, kò ṣe é mú lọ.
Wọ́n á sọ fún un ní pé ah, ibi ò lò mú lọ ṣé bò mọ̀ pé ẹ̀rọ ẹ̀ máa kúrò lẹ̀.
Yes, sir.
Ọ̀rọ̀ rẹ o, ẹ bá wa dá sí o.
Kú bẹ́ẹ̀ ni sir. Ẹ ọ̀rọ̀ yẹn kò nídìí ká máa stress púpọ̀ jù. Gẹ́gẹ́ bí DJ ṣe sọ, kò ní ká stress ẹ̀. Ó yẹ kó pass jungle justice into law ni lẹ́kọ̀ọ́ ẹ̀ ní everywhere. Once you catch them, let people, as long as tó bá ti sure pé lóòótọ́ ni wọ́n ṣe kinní yẹn, kò nídìí pọ́n ṣẹ̀ tó hand over wọn, torí tó bá máa sọ lọ sọ́bọ̀, tó bá yá, àwọn aráàlú tó ń jà sí, torí pé case yẹn ṣe fresh, òun ló ṣe dá pé bóyá wọ́n ti mọ̀. Tó bá yẹ pé wọ́n fi ilẹ̀ ní, bóyá bó lọ bó bọ̀ náà, wọ́n padà release ẹ̀ náà, torí ó ti wá ń dàbí pé bóyá àtàwọn kidnapper àtàwọn ọlọ́pàá, ó dà pé wọ́n jọ ń fọwọ́ wẹwọ́ ni, torí mi ò mọ bí case tí ò ti pé 24 hours tó ti máa release ẹni yìí ní pé kó máa lọ láìsí investigation, nothing proper has been done. But tó bá pẹ́ àwọn aráàlú yẹn wọ́n ti put laws into their hands ni, they will not be regretting taking the person to the police station. So èmi ò bá mi bá I will suggest that they can pass jungle justice into law.
Kó pàṣẹ once tó bá ti mú ẹni yẹn tó lè ṣe pé lóòótọ́ lóòótọ́ lẹ́yìn ṣe bẹ́ẹ̀, kó ṣèdájọ́ fẹ́yìn yẹn, a máa rí i pé ẹ̀rù gan máa bá àwọn èèyàn láti rin ìrìn kọ́ mú wọn débi tó máa fi wọ́n pé àbóyá kidnapper lórí àbí kí everybody máa ṣọ́ orí ẹ̀ pé má jẹ́ kán ká mi mọ́.
Má jẹ́ kán mọ́ ẹ.
Má jẹ́ kán bá ilé lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, so nǹkan tèmi rí sọ nìyẹn sá.
Ẹ ṣe gan.
Ok, ẹ wá, àwọn bàbá yẹn máa ń sọ pé Àkìndélé arúgbó lófin náà máa ń sọ. Díje bàjẹ́.
Bàbá.
Ẹ gbọ́ kínní yẹn rí.
Bẹ́ẹ̀.
Sí àwa ni arúgbó ń sìn, àwa náà fi wé arúgbó pé Àkìndélé arúgbó lọ́fẹ̀ẹ́.
Akíndélé.
Ok, ẹ fi yẹn pé ẹ ó pè tí náà.
Lọ́mọdé àtàgbà, lọ́kùnrin lóbìnrin, ẹ wá nǹkan fìdílé o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé.
QH Radio ń ṣe bẹbẹ kárí ayé.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́, ṣẹ́ ẹ ti gbọ́? QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ìròyìn òtítọ́ ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Ká polówó ọjà, kájé ó bùgbàjẹ́ o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ètò tí kò ní lọ́gbọ́n ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Eré ìdárayá, àṣà ìṣe Yorùbá o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Lọ́mọdé àtàgbà, lọ́kùnrin lóbìnrin, ẹ wá nǹkan fìdílé o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé.
QH Radio ń ṣe bẹbẹ kárí ayé.
QH Radio ń
Ok, ẹ ṣeun. A jẹ́ pé tó bá di léèyàn lágbà yẹn.
Yes, sir.
Ẹ ṣeun.
Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ìròyìn òtítọ́.
Wa aleykum salam. Now, ètò nìyẹn o. Kí làwọn kan tá a ti rí wò lórí ètò?
Tọ́ àwọn nǹkan tí ẹ ṣàlàyé lórí ètò náà ni nípa ọ̀gá ọlọ́pàá tó tú ẹni tí wọ́n mú kalẹ̀, ajínigbé tó tú kalẹ̀, tí wọ́n tú kalẹ̀. So àwọn dánísẹ̀ Fẹ́mi Haruna tó jẹ́ ọ̀gá ọlọ́pàá pátápátá fún ìpínlẹ̀ Ògùn, wọ́n wá sọ pé kí wọ́n ṣe investigation tó tọ́ lórí nǹkan bẹ́ẹ̀. Ṣé rí kó yẹ ṣe máa ṣẹlẹ̀ kódà ó ti ṣẹlẹ̀ sí mi lórí ìfúra.
Kí làwọn Yàtọ̀ fún yẹn, kí ni nǹkan tẹ́ tó gbọ́ lórí ètò?
Ọ̀rọ̀ nípa jungle justice. Pé ṣé nǹkan tó yẹ kó ṣe fún ni àbí kò yẹ kó rí. So
Yàtọ̀ fún yẹn kọ́ ń bọ̀. Yàtọ̀ fún yẹn kọ́, kí lẹ tún gbọ́ lórí ètò?
Nípa ìkọlù adigunjalè tí àwọn kọlọ jalè ṣá níjọ́ Saturday, that was last week Saturday, during that scenario náà, nígbà tó fi ń ṣàlàyé pé bóyá àwọn wo ni ó yẹ kí wọ́n mú àti àwọn tí kò yẹ kí wọ́n mú ṣá.
Ń bọ̀. Ọ̀rọ̀ yẹn, báwo ni, ibo la sọ pé ọ̀rọ̀ yẹn ti jáde? Báwo la ṣe sọ̀rọ̀ ajínigbé yẹn? Báwo la ṣe sọ? Báwo lẹ ti gbọ́? Báwo lẹ ṣe gbọ́? Kí la sọ débẹ̀?
Inú ọ̀rọ̀ ajínigbé yẹn, nǹkan tó ṣẹlẹ̀ ní pé ẹ̀yin lẹ kọ́kọ́ ka news yẹn jáde fún wa.
Ẹ̀hẹ́n, tí mo fẹ́ gbọ́ náà nìyẹn, pé mo ka news yẹn gangan, point yẹn ni mo fi ibi tí mo fẹ́ gbọ́ gangan nìyẹn. Ṣé bí ó pè náà ni àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ DJ Babji.
Bàbá.
Ṣe ti gẹ́ tọ̀rọ̀ ẹ bẹ́ẹ̀ yẹn?
Ó yé mi, bàbá.
Nǹkan tí mo fẹ́ gbọ́ ni pé ẹ kà á jáde fún wa nínú news. Èyí tí mo fẹ́ gbọ́ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ó yẹ pé ó pè yẹn.
Rédíò ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ìròyìn òtítọ́ ibẹ̀.
QH Radio ń ṣe bẹbẹ kárí ayé.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́, ṣe é ti gbọ́? QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ìròyìn òtítọ́ ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Ká polówó ọjà, ká jẹ́ òkú gbàjẹ́ o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ètò tí kò ní lọ́gbọ́n ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Eré ìdárayá.
Ọlọ́run àbùsùn pẹ̀lú wa, Ọlọ́run àgbà tó wà blessing sir.
Ẹ dúpẹ́ lọ́wọ́ ìyá ẹgbẹ́ wa àtàwọn tó bá wa dá sí.
Àti ìyá ẹgbẹ́ wa àti matron wa náà tó jẹ́ Lọ́lí Mama àti àwọn tó kù náà tí wọ́n bá wa dá sí. Ọlọ́run jọ̀ọ́ bá wa dúró tì wọ́n nínú oṣù dáàlà wà yìí. Ọlọ́run jọ̀ọ́ jẹ́ àṣekò ń gé Lailatul Qadr, ọjọ́ àsìkò àánú rẹ̀, ọjọ́ jẹ́ àṣekò kí Ọlọ́run jẹ́ kí wọ́n ṣe kòǹgẹ́. Wala hawla wala quwwata illa billah.
Hello. Hello.
Hello. Hello. Ẹ kálẹ́.
Ẹ káàsán, ẹ káàsán, ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ o.
Alẹ́ ni àbọ̀sán?
Alẹ́ la wà o. After 8 la wà yìí.
Àdúgbò wo lẹ ti ń pè wá yìí?
Láti Ìpájà.
Ìpájà tó ti máa ń pa ẹja.
Wọ́n fi ìpá, wọ́n fi ń jà.
Wọ́n fi Ìpájà. Ok. Ẹ tó sọ̀rọ̀ tán sí, kí ló sọ?
Network yẹn ó orin tẹ́ máa ń play yẹn nìkan ni mò ń gbọ́. Ìgbà tẹ́ gbé tèmi gan nísìnyí gan mi mọ̀ pé ti gbé. Bọ́ ẹ mo mọ̀ gbà tí bàbá Ìgbòho sọ̀rọ̀ last. Bẹ́ẹ̀ ni kẹ́kẹ́ mọ̀ pé mo bá gbé tò lọ láti ọ̀sán tẹ́ ti sọ̀rọ̀ Bùsọ́lá àti Gbẹ̀ngà Adéwùsì kó tó di pé bọ́ sọ̀rọ̀ àwọn.
Yàtọ̀ fọ́rọ̀ bàbá Ìgbòho ńkọ́, àwọn ọ̀rọ̀ wo ló wà tẹ́ tó gbọ́?
Mo gbọ́rọ̀ nípa nǹkan táwọn ọlọ́pàá ṣe ní Jóbèlè tí wọ́n mú ẹni tán pè ní àfúrásì tí DJ Babjé sọ pé kò yẹ ká tiẹ̀ pé wọ́n láfúrásì, pọ̀ ọ̀daràn ni wọ́n. Torí nígbà tí wọ́n ti mú wọn already, wípé ńgbà táwọn á mú wọn, ó dijọ́ kejì tí àwọn aráàlú, torí pé wọ́n ṣe jungle justice fún wọn, tó dijọ́ kejì tí wọ́n lọ bẹ̀ tí wọ́n bá wọn mọ́, tí wọ́n náà ti release wọn, tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ DPO wá fẹ̀kan wá mú gbogbo àwọn ọlọ́pàá tó wà ní duty nígbà yẹn pé kí ló dé tí wọ́n fi lọ tán fi release ẹnìyẹn.
Afurasí yẹn.
Afurasí yẹn kì í ṣàfurasí gẹ́gẹ́ bọ́n ṣe sọ, ọ̀daràn ni, torí nígbà nǹkan tán ẹni tó ti ká gẹ́gẹ́ bí ẹni tí ń jíyàn gbé, kí láàbùlọ̀ tó wà pè láfurasí. Ọ̀daràn ni. Nǹkan tí most people fi ṣe jungle justice, tán fi ń ṣe jungle justice náà nìyẹn. Tán má dẹ̀ tún ṣe jungle justice náà, wọ́n máa tún sọ pé kúlé tí kọ́kálukú ń dájọ́ fúnra wọn. Irú nǹkan báwo ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀ tán máa múyàn ṣé àní padà gbọ́n kankan pa ẹ̀ mọ́, torí pa gbọ́n pa eléyìí gan ni mí àìmọye tó ti wà ní kọ̀ọ̀kan tá à ní gbọ́, tán máa paná ti padà release wọn, tán máa ti bribe wọn, àmọ́ tó tán ṣe.
Ok. Ṣé ó pè lẹ́yìn náà lò?
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ gbàwé ni?
Mo gbàwẹ̀.
Ok. Ó yẹ pé ó pè àkáǹtì yín.
Ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Ká polówó ọjà, ká jẹ́ òkú gbàjẹ́ o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ètò tí kò ní lọ́gbọ́n. Ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Eré ìdárayá. Àṣà ìṣe Yorùbá o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Lọ́mọdé àtàgbà, lọ́kùnrin lóbìnrin, ẹ wá nǹkan fìdílé o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé.
Ẹ dúpẹ́ lọ́wọ́ Ẹ dúpẹ́ lọ́wọ́ matron wa àtàwọn tí ó bá wa dá sí lọ́lẹ̀.
Ọwọ́ yẹn á máa rò. Lọ́dún màmá, ẹ ṣé o, àti gbogbo ibi tẹ́ ń ṣàkóso pátápátá, ọwọ́ yẹn á tún máa ròkè lágbára Ọlọ́run iléeṣẹ́.
Hello.
Ẹ kú ètò sá.
Àwa nìyẹn. Ó kọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè wá.
Orúkọ mi ni Imam Muhammad sà láti Ìbàdàn.
Ẹ̀ẹ́dẹ̀ kò bí ariwo yẹn.
Inú mọ́tò ni mo wà sà.
Ah, inú mọ́tò lẹ́wà, síbẹ̀síbẹ̀ ọkàn yìí sì ń bẹ lára pé fẹ́ jẹ ẹ̀bùn ìṣínú.
Bẹ́ẹ̀ ni, mo ń lọ lé ní sà.
Ok. Kí làwọn nǹkan tí a ti gbé yẹ̀wò lórí ètò?
Ẹ sọ̀rọ̀ nípa àwọn ọlọ́pàá tí wọ́n fi kidnapper kan sílẹ̀ ní ìlú Ọ̀yọ́.
Ìyàtọ̀ fún yẹn ńkọ́, kí lẹ tún gbọ́?
Ẹ sọ nípa wípé tí jungle justice bá bẹ̀rẹ̀, wípé àwọn citizens náà fa tí jungle justice, àwọn ọlọ́pàá náà fa tí jungle justice fi bẹ̀rẹ̀.
Ta ló tún yàtọ̀ fún yẹn ńkọ́?
Mo tún gbọ́ tẹ́ sọ̀rọ̀ pa ọ̀gbẹ́ni Haruna, mo ti gbàgbé orúkọ tó síwájú orúkọ yẹn ṣá. Ìyẹn tó jẹ́ Ọ̀yọ́ State Police Commander. Ní wọ́n ní pé kán sanction ọlọ́pàá yẹn.
Now, lára àwọn tó ti pè, ọ̀rọ̀ ta lẹ lè rántí?
Ah, títí alákọ̀ọ́kọ́ ni mo rántí sàmì ìjẹ́lẹ̀ kejì mo kàn ń pè ní ìmọ̀ pa.
Ta lára àkọ́kọ́ yẹn?
Náà ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ nípa Bísọ́lá Ọ̀kẹ́ yẹn.
No, àní lára àwọn tó ti pè wọlé sórí ètò lẹ́lẹ́ẹ̀kejì lórí ètò tá a wà yìí, lára àwọn tó ti pè wọlé, ọ̀rọ̀ ta lè rántí?
Ah, mi ìrántí ọ̀rọ̀ ẹnu mọ̀ sà nítorí mò ń pè ní omi.
Ok, yàtọ̀ fún yẹn, kí làwọn nǹkan mìíràn tẹ́ tó gbọ́?
Ẹ tún ẹ sọ nípa wọ́n sọ nípa àwọn tí wọ́n bá fẹ́ recruit sínú ọlọ́pàá, ní pé kọ́ máa ní pé ẹni tí ó ṣe irú iṣẹ́ yẹn ní pé rìbá ni ó máa ń gbà, ní pé irú ẹni tó ṣiṣẹ́ yẹn tó fi ẹni yẹn lẹ̀.
Ok, ṣé ó pèlè máa ń lò àbí?
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Ṣé ẹ gbà wẹ ni?
Bẹ́ẹ̀ ni, mo gbà rẹ̀.
Ok, ó yẹ kí ó pè àkáǹtì yẹn.
70.
Ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ìròyìn òtítọ́ ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Ká polówó ọjà. Ká jẹ́ òkú gbàjẹ́ o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ètò tí kò ní lọ́gbọ́n. Ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Eré ìdárayá. Àṣà ìṣe Yorùbá o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Lọ́mọdé àtàgbà, lọ́kùnrin lóbìnrin, ẹ wá nǹkan fìdílé o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé.
QH Radio ń ṣe bẹbẹ kárí ayé.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́, ṣe é ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ìròyìn òtítọ́ ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Ká polówó ọjà.
Gbogbo àwọn tó máa darí ètò náà, Ọlọ́run máa jẹ́ kí ọmọ tẹ̀síwájú, Ọlọ́run níjọ́ kó lọ sẹ́yìn.
Àmín o.
Ọlọ́run gbogbo bẹ́ẹ̀ tí wọ́n á fẹ́, Ọlọ́run máa Ọlọ́run níjọ́ kí àbúrò Ọlọ́run ní sà. Ẹ ṣé gan sà.
Àmín o. Ẹ ṣe.
Hello.
Sàlámù àlékún.
Wàá sàlà ẹ wà ń lé kéwù ni, a gbọ́ táwọn èèyàn ń pariwo lé kéwù.
Ẹ kálẹ́. Ah, rárá o. Ọmọ mi ló ń sọ̀rọ̀.
Ah, ẹ bóyá bóyá ń ka kéwù ni.
Ẹ kálẹ́ sà.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kálẹ́. Ẹ sà, Mariam ló sọ̀rọ̀.
Ẹ káàbọ̀.
Ṣé rí ọ̀rọ̀ tẹ́ gbé wá lálẹ́? Ẹ wò mí lè sọ pé ó wà irritating. Ṣé rí competence level àwọn ọlọ́pàá wa F9 ní kọ́lọ́hún ṣàánú. Ẹ wo ti Mohbad yìí. Mohbad, case Mohbad.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa ní wọn ò mú tọ́, wọ́n sọ mú tọ́. Wọ́n mú tọ́ náà. Ṣé rí ti ọ̀rọ̀ tẹ́ sọ ní ṣé last week ní àbí week nípa ti ọmọ kékeré tó pa guardian rẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ṣé rí nǹkan tó gùn òun nìyẹn. Kọ́ stop and search. Kọ́ mú kọ́ máa ṣe àwọn nǹkan tí ò as in nǹkan tí ò ṣe kinní.
Tí ò lẹ́tọ̀ọ́.
Tó good at because ẹni tó release ẹ̀ tó fi lẹ̀ sí. Ṣé kílẹ̀ tó mọ́?
Gbogbo àwọn nǹkan tó ní wọ́n bá lọ́wọ́ ẹ̀ kò sí lọ́wọ́ ẹ̀ mọ́. Àbí kílẹ̀ tó mọ́, wọ́n ti gbé lọ sí court, adájọ́ ti ní kò ṣe. Àbódẹ̀ ní nǹkan kan tó ti gbé fún wọn kílẹ̀ tó mọ́, àbó pòórá nu cell wọn ibi tó fi sí kílẹ̀ tó mọ́ ni? Because àwọn questions tó yẹ ká máa béèrè lọ́wọ́ wọn yẹn, because àwa gan tá wà ní country are safe. Gbogbo àwọn tó travel off abroad gan kọ́ wá sí Nàìjíríà àti wá àwọn ìmíì gan tó travel out, tó bá wá sí Nàìjíríà pé àwọn fẹ́ wá dá nǹkan sílẹ̀, ẹ̀rù á máa bà wọ́n because insecurity Nàìjíríà ló ń bà everybody lẹ́rù. Ká máa ká jáde sí kárọ̀ ọlọ́pàá wájú, kẹ́rù máa bà wá. Kí ni nǹkan tí wọ́n ṣe láti ẹ ti mú nǹkan, gbogbo nǹkan tó ṣe, ó ti lọ, ó ní àfihàn àbáwọn lọ ṣe máa ń sọ, ó wà glaring. Ẹ ti rí ọba, ẹ bá kóńdó lọ́wọ́ ẹ, ẹ bá kinní kan lọ́wọ́ ẹ, ẹ bá gbogbo ẹ lọ́wọ́ ẹ. Tó kí wá ló tún kù? Why Release ẹ?
Àti bọ́n.
Why? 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 Okay, ìgbà tó wọ́n release ẹ̀, kí àwọn àgbègbè ibi tí wọ́n ti mú yẹn, ṣé wọ́n safe? Ṣé wọ́n safe? Ẹ wo ọ̀rẹ́ Nigeria Police, ẹ wo F9 lọ́rọ̀ wọn, F9. Mi ò nǹkan tí mo tún fẹ́ sọ mọ́ lórí, I don't know, because ọ̀rẹ́ ó kọ̀, ó wà irritating, wàláì, ó wà irritating.
Ṣé ẹ gbàwẹ̀ ni?
Ó wà irritating. Aláwẹ̀ àwọn gbà wẹ̀.
Ah, ìgbà tẹ̀ ń bínú báyìí, mo rò pé bóyá ẹ gbàwẹ̀ ni.
Àwọn kí ni ẹ wò? Ẹ wo ṣẹ́rí case kan, ẹ jẹ́ n sọ kọ́kọ́ fún yín. Gbà tí mo kéré gan, àbúrò mi ìyẹn náà lè ju bóyá bí àwọn ọmọ yẹn ò lè ju bóyá bí 4 years or 5, 4 years, 5 years. Ẹni kí ló wá ṣẹlẹ̀? Èèyàn kan park mọ́tò síwájú ilé wa. Mo rò bí àwọn ọmọ yẹn wá ń ṣeré, bóyá àwọn ọmọ yẹn ni, I don't know, ó wá fọ́ glass mọ́tò. Could you believe pé ẹni tó ní mọ́tò dẹ̀ lọ sí police station, ó lọ report? Àwọn ọlọ́pàá dẹ̀ ń tẹ̀lé bọ̀. Wọn náà fẹ́ wá mú àwọn ọmọ tí ò ju 4, 5 years, wọ́n fẹ́ wá mú wọn. Wọ́n dí ẹnu ọ̀nà, wàláì, wọ́n dí ẹnu ọ̀nà. Mọ́sí mi dúró tán tí wọ́n ní pé láyé ẹ̀ lè mọ́mọ́ mi lọ. Ibo lẹ̀ ń mọ́ ẹ fún kí ni? Gíláàsì wo lọ́ fọ́?
Ọmọ ọdún 4, àti pé kí lẹ fẹ́ bí léèrè tó bá dọ̀dọ̀ yín? Kí lọmọ ọdún 4 fẹ́ sọ?
Mọ́sí mi ló òun ló da ojú ọ̀rọ̀ yẹn rújọ́ ẹ̀ tó fi rí ọmọ kankan mú lọ.
Ẹ fún wa ní.
Mọ́sí mi ló pé wọ́n fẹ́ mọ́ mi kúrò lápáta mi fún kí ni? Ṣẹ́yìn Nàìjíríà police, ẹ wò kọ́ lọ́n ṣàánú.
Ẹ fún wa ní ẹ wo Kí bá fún kí ló yẹn.
90.
Mọ̀ 90.
QH Radio ń ṣe bẹ́bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ìròyìn òtítọ́ ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Ká polówó ọjà, ká jẹ́ òkú gbàjẹ́ o. QH Radio ń ṣe.
Ẹ fi yẹn dúpẹ́ lọ́wọ́ matron wa.
Lọ́lí màmá, wọ́n ṣe gan ibi tó ti mú kò ní tán bẹ́ẹ̀ o. Àbùdí ń tó lọ́kùn, àbùdí ń tó lọ́tà o.
Àmín.
Ẹ̀yin náà, gbogbo àwọn project tó wà wájú yín, lágbára Ọlọ́run, Ọlọ́run lọ́ba tí ń bá ẹ̀dá gbọ́ ṣe gbogbo gbọ́ bùkátà ẹ̀dá, á bá yín ṣe lágbára Ọlọ́run, á di ṣíṣe.
Àmín o. Àmín o.
Inshallah, easy ni lọ. Mo dẹ̀ kí Babjé náà, mo kí gbogbo àwọn supporters.
Àmín. GJ Babjé.
Ẹ̀hẹ́n, mo kí gbogbo àwọn supporters, ọwọ́ wọn ò ní kàn sàlẹ̀ àpò.
Àmín.
Wọ́n ṣe gan-an.
Ẹ ṣeun.
Àdúpẹ́.
Ẹ ṣe gan wọn.
Hello.
Ẹ mà káalẹ́, káàbọ̀ sórí ètò.
Ẹ kalẹ́.
Ẹ káàbọ̀ sórí ètò, ẹ bá wa dá sí i.
Ah, ẹ kú ètò. Nǹkan tèmi rí níbẹ̀ ni pé lórí ọ̀rọ̀ àwọn ọlọ́pàá yẹn.
Àbẹ́ ìgbé tó ni.
Mo gbé tó
Ó yá.
ọ̀rọ̀ àwọn ọlọ́pàá, àwọn tí wọ́n mú kidnapper tó kú, tó lọ hand over fáwọn ọlọ́pàá, táwọn ọlọ́pàá lọ release ẹ̀. Gẹ́gẹ́ bí èèyàn kan tó pè tó sọ, èmi náà believe nínú ọ̀rọ̀ yẹn pé kó pass jungle justice into law, kó pass ẹ̀, criminality ó máa reduce ní society. Àwọn èèyàn, they will be so afraid to do any criminal act torí wọ́n mọ̀ pé once táwọn bá ti ṣe, jungle justice ni. So nǹkan tí mi nílò ẹ̀ ní àwọn ọlọ́pàá, they are so corrupt. Àwọn ọlọ́pàá ti corrupt jù.
Ok, ó pè yín kan.
Corruption yẹn ti pọ̀ jù.
Alájì, ẹ̀ jẹ́ kí n sọ̀rọ̀ tán.
Àti sọ tán, gbogbo tán ti sọ. Èyí tán sọ, ẹ ti sọ, ẹ fún alópin yẹn, ẹ fún alópin yẹn, ẹ dàbí àwọn ilé kí yẹn.
QH Radio ń ṣe bẹbẹ kárí ayé.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́, ṣe ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ìròyìn òtítọ́ ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Ká polówó ọjà. Ká bẹ̀bẹ̀ kárí ayé. Ètò tí kò ní lọ́gbọ́n ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Eré ìdárayá, àṣà ìṣe Yorùbá o. QH Radio ń ṣe bẹ̀bẹ̀ kárí ayé. Lọ́mọdé àtàgbà, lọ́kùnrin lóbìnrin, ẹ wá nǹkan fìdílé o.
A fi ọlá màmá wa lọ́lì màmá, a fi kí gbogbo àwọn màmá màmá tó ń support ètò. Lórúkọ Jésù, wọn ò ní wálẹ̀ o.
Àmín.
Wọn ò ní wálẹ̀ lágbára lọ́lá náà lọ́lá náà oṣù àwẹ̀ tá a wà yìí, wọn ò ní
Àmín Jésù,
Àmín.
wálẹ̀ o. Àtẹ̀yìn náà, Aláàjì, ọpọlọ kò ní dọ́ta o.
Àmín. Àmín.
Ẹ tí mọ̀ ọ́ ṣe ìgbẹ́ tí ní mọ̀ ọ́ ṣe mọ́ kò ní tọ́ sí yín o.
Àmín o. Ẹ ṣeun. Ká fi díje babjé àfi kí gbogbo àwọn ọkùnrin.
Èmi náà fi ra mi kò fi kí àwọn
Ẹ já máa lọ lé díje babjé.
Ilé tó lọ yìí
N tí a ṣe yẹn náà.
Inú ń ta mi.
Ooo.
Aláyé inú ń ta mi.
Ẹ̀wẹ́ tẹ́ ti sọ lẹ́ẹ̀kan, ìwòlẹ̀ á repeat ẹ̀ sí.
Ẹ mo rò bẹ́ẹ̀ bá ní kémi náà pa àkáǹtì ni.
Àkáǹtì.
Ó èmi kúdà lèmi ń lò torí mi fẹ́ kúdà.
Ẹ jẹ́ àfi Samaja ṣe the last caller lórí ètò.
Ọlọ́jọ́ ìbí.
Ẹ màmá, káàbọ̀ sórí ètò àwa.
Sọlọ́jọ́ bí tó ń bọ̀ àbọ̀ lọ́jọ́ bí tó ti lọ.
Ẹ kú ètò náà.
Àwa nìyẹn.
Ẹ mo kí gbogbo lé o lórúkọ lọ́ní màmá o, mo dẹ̀ kí gbogbo àwọn bàbá wa náà, mo kẹ́yìn náà, Aládì àti DJ Bamide. Ẹ jẹ́ n sáré dá sí ètò tẹ́ mọ́ lálẹ́ torí àkókò ti lọ. Ṣe rí lẹ́yìn àwọn politician tí wọ́n ń ṣèjọba lé wa lórí lórílẹ̀‐èdè yìí, àwọn ọlọ́pàá tún ní problem ta tún ní. They are the major problem ta ní ní country yìí. Ẹ wo ìròyìn tẹ́ mú wá fún wa ní alẹ́, kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀, Aláàjì yìí. Ṣe bí ìta gbọ́ nìyẹn, àìka ìmọye tó ti ṣẹlẹ̀ tá a gbọ́. Ẹ wo nígbà tí vigilante tí wọ́n dáhùn mójútó risk life wọn, tọ́nà dẹ̀ bá wọn ṣe tí wọ́n mú ọ̀daràn. Kì í wá ṣe pé wọ́n mú ọ̀daràn yẹn lásán, wọ́n tún rí àwọn evidence lọ́wọ́ ẹ̀ tó jẹ́ pé òfin gan lòdì sírú àwọn evidence tí wọ́n rí lọ́wọ́ irú èèyàn bẹ́ẹ̀, àdá àtìbọn. Nígbà tó ń dẹ̀ wá mú lọ sí right channel, ṣó yẹ kọ́lọ́pàá tó wá irú ìwà tí wọ́n wù yẹn? Ẹ wá ṣí ọ̀daràn lẹ̀, ẹni kó máa lọ, tó jẹ́ wípé lábẹ́ òfin ilé ẹjọ́ ló lẹ́tọ̀ọ́ láti sọ pé ẹ fi ẹni yìí sí remand, kó máa gba remand wá sílé ẹjọ́ until tán bá decide lórí case ẹ̀. Ẹ̀tọ́ wo lọ́lọ́pàá ní? Ẹ file case against ẹni tí wọ́n mú wá, ẹ gbé lọ sílé ẹjọ́, ẹ kàn sọ pé ẹ filẹ̀. Àwọn tó mú wá gan, ẹ bù wọ́n gbọ́, ẹ kàn ní ẹ sọ pé ẹ filẹ̀ kó máa lọ, despite the fact pé ẹ káwọn exhibit ìbọn àtàdá lọ́wọ́ ẹ̀. Tí kóòtù gan bá fojú kan exhibit yẹn gan, ẹjọ́ gan ti dára ẹ̀ náà, because ọ̀daràn yẹn ò ní lọ scot free. Ẹ wá sílẹ̀ nìyẹn. Ẹ̀mí àwọn tí wọ́n mú ọ̀daràn yìí, ṣé ọmọ pẹ́ mi wọn ò dé bẹ́ẹ̀ yẹn?
Bẹ́ẹ̀ni.
Tí ọ̀daràn yẹn bá wá gbá return match pẹ̀lú àwọn akẹgbẹ́ ẹ̀, tán bẹ̀rẹ̀ sí ní pa àwọn people yẹn one after the other, wàhálà àtúndé. So ọlọ́pàá, they are major problem of this country. As a matter of fact, armed robber lèmi máa ń pè wọ́n. Ìdí àtìtúmọ̀ ni wípé tẹ bá dé each checkpoint, bus stop, tẹ bá ti rí wọn pẹ̀lú bọn, tìbọn tìbọn ló fi ń gbowó lọ́wọ́ àwọn èèyàn. Ọlá ìbọn tó wà lọ́wọ́ wọn ló jẹ́ káwọn èèyàn máa fún wọn lówó tó ń béèrè fún, tó ń fún wọn. Tó bá yẹ pé wọ́n ń gbébọn dání ni, kò sí anybody tó máa sọ pé òun fún ọlọ́pàá lówó kọ́bẹ̀ kan àbẹ́ní owó kan, torí wọn ò lẹ́tọ̀ọ́ sí i. Ṣùgbọ́n torí ìbọn tó wà lọ́wọ́ wọn, wọ́n á
Ìmí gan gbé POS kiri pẹ̀lú ìbọn náà, máa fi force yín wípé iye báyìí làwọn fẹ́ gbà, ẹ dẹ̀ gbọ́dọ̀ tẹ iye yẹn sínú POS yẹn. Ẹ jọ, kí náà fi yàtọ̀ sí armed robber?
Ìyẹn lágbára.
Kí náà fi yàtọ̀ sí armed robber? So kò sí capital punishment fún ìtọ́wọ́bábà nù wọn. Àwọn ọlọ́pàá náà ni wọ́n máa ń ṣe ìgbèlẹ́yìn àwọn ọlọ́pàá ẹgbẹ́ wọn. Èyí tá a gbọ́ pé kọmíṣánná sọmọ wọn ní ìsìnkú tí wọ́n ó tí wọ́n mọ́lé ṣe kí nǹkan, at the end náà, ẹ máa gbọ́ pé wọ́n fi wọ́n lẹ̀, wọ́n pọ́ bọ́n ṣe máa ń ṣèdájọ́ wọn nìyẹn. Kì í ṣe pé capital punishment kankan wà fún wọn. So táwọn èèyàn bá ń ṣe jungle justice, èmi ò dá wọn lẹ́bi torí irú nǹkan báyìí náà ni. So kọ́lọ̀ kó ṣàánú wa ní, Aláàjì.
Ẹ ṣeun.
Ẹ ṣe gan ni, ó dàrú ayọ̀ lásùn.
Sàmájà. Ẹ ṣe sà.
Àmín, ẹ ṣé gan sà.
Tó díje bàbá, ẹ dágbére kẹjá máa lọlé fún
Ó dàbí a máa lọ àmì lọ apẹ̀yìndà gẹ́gẹ́ bá Alhaji ṣe máa ń lọ bọ́yì máa ń sọ. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n bá wa dá sí ètò pátápátá. Lágbára Elédùmarè, ìbànújẹ́ kò ní mọ dé nìkọ̀ọ̀kan wa lágbára Elédùmarè. Gẹ́ láàrin èmi àti yín, ó dọ̀là ilẹ̀ tó mọ́.
Ah, mo ṣe bẹ́ẹ̀ fẹ́ sọ pé láàrin ẹ̀yìn àti wọn ìjà ṣe bẹ̀rẹ̀.
Ìjà ò ṣe bẹ̀rẹ̀.
Bá ní kí ló àwa fáwá fàyà.
Kò sí jà, kò sí jà.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, bó ṣe jẹ́ nìyẹn, á pàdé tó bá di ní ọ̀la lágbára Ọlọ́run. Ẹ ṣé gan ni tí ẹ̀ ń gbọ́ wa, ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +2348039154637 tàbí +17808021142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.